Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the high quality video settings. Enjoy your movie on Apata TV Plus.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè, olórí tuntun máa wọ ààfin lọ́la.
Ṣé ẹ̀gbọ́n kan tó sọ ni? Ó ní níwòyí ọ̀la, olórí tuntun máa wọnú ààfin, gbogbo yín wá ṣe kábíyèsí o. Ṣé nǹkan ṣe yín ni? Adéwojú mi.
Olórí ibo làpọ́nlé.
Ẹ jọ jẹjẹ gbé kọ́. Ẹgbẹ́ mi sọ̀tẹ̀ tó bá dún bí egúngún, èmi gan máa dún bí ọ̀rọ̀.
Olórí Dóyinsọ́lá lélẹ́yìí.
Just get out! Get out!
Olórí Dóyinsọ́lá o, olórí tó burú ju èṣù lọ, ilé ọlá ló ti wá.
Èmi Dóyinsọ́lá.
Ẹ má fi olórí wé olórí o, oníbà lè wo kówó.
Olórí. Àwọn ẹ̀ṣọ́ tó ń bẹ láàfin náà.
Olórí Dóyinsọ́lá lápọ̀lé rẹ̀, Michael Tóní àgbàlẹ̀ inspirational marketer ló gbé jáde.
Dóyinsọ́lá ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà, ṣọ̀pọ̀nà ò gbóná, ẹlẹ́gùn ẹ̀ ló gbóná. Kíkan lógun gbàgán lógun ọ̀kasà ogun mọ́kùnrin kàkà bàjá. Olórí Dóyinsọ́lá ló ń pàṣẹ láàfin, kábíyèsí ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Àbí wọ organizer yẹn kọ́ ni?
Tó bá jẹ́ pé kan náà wọn lóye mi ń tẹ̀lé mi bọ̀, ṣé mo ṣe máa ń lánú ẹ pé èmi organizer ni?
Ṣáàbù olórí Dóyinsọ́lá lọ́ba ìlú wa, ó ń gangan láláṣẹ apàṣẹ.
Ọba ni mí.
Omi kò ní gbà.
Ó yẹ kí n bá lọ́dọ̀ gbogbo ni.
Ta ló sọ fún kábíyèsí kó fún olórí tuntun? Àṣẹ tó tí wọn bọ́ wọn láàfin. Gẹ́gẹ́dẹ́ ṣe tó tó máa gbiná. Tàǹtà fọ́ gudugbà.
Kíkẹ́ fún ẹ gbádùn.
Olórí Dóyinsọ́lá ò ní gbà. Sinimá titun Olórí Dóyinsọ́lá lélẹ́yìí. It's a movie written and produced by Fúnmiláyọ̀ Jọyè Olútọ́lá. Directed by Wasiu Owó Ìyá Gáúsù. Managed by Owólabí Àjàsà. Starring Ibrahim Yekini Tẹ́lẹ̀, Bọ́lájí Amúsàn Mr Latin, Fúnmiláyọ̀ Jọyè Olútọ́lá, Kẹ́mi Àgbésí Kẹ́mi tí, Lẹ́kàn Látúnjì, Bọ́sì Arẹ́gbẹ́ṣọlá, Bíọ́lá Adékúnlé, Oyèwùmí Èsúsú, Owólabí Àjàsà, Gbẹ̀ngà Adébáyọ̀ Ìmàlíà Boy, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Túndé Adékúnyè nínú sinimá láì tàgbé àkọlé ẹ̀ ní Olórí Dóyinsọ́lá. Agbára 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 wọn sinimá tó kọjá àfẹnuròyìn ni àwọn tí kò ní kọjá bẹ́ẹ̀.
Kí lè gbogbo jẹ́ tẹ̀mí pápá ọmọ pápá olórí mẹ́ta náà lọ́jọ́ ọmọ wálé ayé orí ìtẹ́ orí òkè orí ìyànjú.
Gbàngbọ́n jẹjẹ ìyàwó ni.
Gbogbo ibi tó olóyè la máa dì.
Ọmọ àdín gbogbo àti ilé ọmọ ẹ náà. Yẹ gbọ́ síta.
Ah, mo ti gẹ́ẹ̀tì fídíò sa. Ah, set up ni ẹ̀mí nílò pè mí pé ẹ táàpù kan jò àtòkiri kan sun jáde, mo wá ní kí n lọ wò ó bó ṣe gbàgì mọ́ mi nìyẹn, òun ló rèpù mi sà.
Ẹgbẹ́ tẹlifíṣàn jọ. Ẹgbẹ́ TV.
Nígbà mọ́ra nígbà mọ́ra tẹlifíṣàn 6,800.
Ní 16 years ago.
Kọ̀kọ́.
Ẹ ká sọ máa o, ẹ jọ ṣe ní change.
Ó ti pẹ́ jù lọ́wọ́ yín, ìṣèbájọ́ níní ẹ kémi náà mú dání díẹ̀.
Ẹ ó yẹ yẹn dìímú díẹ̀, kémi náà dìímú díẹ̀. Bẹ́ẹ̀ ṣe ró tó yìí, ládùrú múra yín bó ṣe le tó yìí, ₦50 máa ní.
Ṣé rí gbogbo owó àfọlẹ̀ pátápátá, gbogbo awọ àwọn tó ń bá yín dalẹ̀ nù, mo ti wá ní ẹnìkan tí mo fẹ́ kó máa gbà láàrin, Madam Mania.
Praise the Lord! Àti mo pé ọmọ jí o, owó ilẹ̀ o, ẹ mú dání tẹ́ bá ti ń bọ̀, Àǹtí Suzy.
Ẹ fún mi ní 200. Irọ́ irọ́, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ fún mi 300.
Àjọ.
Wọ́n wá pàrọwà bí kan fi dá lámọ̀ ní. Orí ẹ̀yà ni òun gbẹ̀yẹ abẹ́ òye. Ó wá yà wọ́n lẹ́nu pé ibi tán fojú sí ọ̀nà ògbà bẹ́ẹ̀. Ọlọ́run Ọlọ́run òjò yín sẹ́. Ọlọ́run Ọlọ́run òjò yín o. Àní Ọlọ́run Ọlọ́run ò mà jọ yín sẹ́. Ọlọ́run Ọlọ́run òjò yín o. Ajá tó ń rí ni tó ń jùrò lóhun tó ń rí ni tó ń gbó. Ilé aládùn wa ń gbóná jọyìn jọyìn. Kí la ó ti gbè yìí náà?
Tẹnu ẹ̀gà alẹ́ yẹn ń pàtó. Alẹ́ yẹn ń pàtó ni. Ṣùgbọ́n àbùkù ẹrù ẹwà òkè láwọn ẹ̀wọ̀ sálẹ̀ o. Bí kàròdò ká máa dé ló ń ṣe wọ́n, ṣùgbọ́n Ọlọ́run kọ̀, kò jẹ́ kó ṣẹlẹ̀. Ọlọ́run ò jọ yín. Ọlọ́run, Ọlọ́run ò jọ yín o. Ọlọ́run o, Ọlọ́run, Ọlọ́run ò jọ yín o. Ìjà fọlọ́run jà fọwọ́ lẹ́rọ̀. Kí ni ó bá ṣẹlẹ̀? Agbanilójú orúnkún ṣẹ̀jẹ̀ ò dẹ̀ fúnra. Ó ń ṣe wọ́n bí pa wọn làwọn láyé wa. Ó ń ṣe wọ́n bí pa wọn dẹ̀ ládarí wa o. Ó ń ṣe wọ́n bí pé kọ́ máa control lójoojúmọ́ o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́, ìyàwó létí ò bá fara balẹ̀ á fara gbẹ́gbà. Ó ń ṣe wọ́n bí májíìkì ní bọ́lọ́run bá mi ṣe ń ṣóhun gbogbo. Ọlọ́run, Ọlọ́run ò jọ yín sẹ́. Ọlọ́run, Ọlọ́run ò jọ yín o.
Yes, ma. Yes, ma. Yes, ma. Yes.
Ẹ kú àdúró tì mí àti ọkọ mi. Ọlá yín ni ọlá Ọlọ́run.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ wò lágbára Ọlọ́run, ẹ ní fi irú ẹ̀ gbà ọ́.
Àmín, àmín, àmín. That's all right. Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wọn lálàáfíà.
Àmín o.
Ṣe rí pẹ̀lú bá ṣe jọ súnmọ́ra wa, tírú situation báyìí bá ṣẹlẹ̀, àwa náà máa gbìyànjú láti rí wípé ara wọn yá. Ìyẹn náà ló máa di àwa náà lógún. Ọ̀dà kò burú. Àti wípé tẹ bá wò wọ́n dáadáa, ẹ rí wípé ara wọn ti yá lọ́sẹ̀ yìí yàtọ̀ sí bó ṣe wà ní last week.
Ah, yes. Yes.
So The only thing tí mo kàn máa sọ fún yín ni wípé ẹ jọ àwọn oògùn wọn, ẹ make sure pé wọ́n ń lò lásìkò tó yẹ kí wọ́n lò.
Changes wà. Ah, iṣẹ́ kí ni mo gbà?
So
Kò sí wàhálà, ó máa lò.
Ọ̀dà kò burú.
Kò sí problem.
Ọ̀dà kò burú. Ẹ kú tọ́jú.
Ẹ ṣé.
Ara wọn á yá lágbára Ọlọ́run bá.
Àmín o, àmín ọkọ mi.
Ọlọ́run á túbọ̀ fún wọn lálàáfíà. Ẹ pẹ̀lẹ́, uncle.
Àmín, baby.
Ẹ ṣé, dókítà.
Baby, it's okay.
Ẹ má worry. Ẹ wẹ́
Masters ara ẹ̀ ṣùgbọ́n it's okay.
Sorry, ẹ jẹ́ kí mi tètè máa lọ. Torí mo ṣì ní àwọn patient kan tí mo fẹ́ attend sí ní hospital.
Kò sí wàhálà.
It's okay, ma.
Ẹ má worry.
Okay, ma.
Mo fẹ́ fún yín ní nǹkan kan tẹ́lẹ̀.
Okay.
But màá mú báyìí ní ìdí mọ́tò yín sí.
Ah, ó dà, kò burú ma.
Ṣé ti gbọ́?
It's okay, ma. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú wọn o.
Thank you. Ah, àmín o, àmín Ọlọ́run.
Ọlọ́run á túbọ̀ fún wọn ní àlàáfíà o. Uncle, ẹ take care.
Àmín.
It's okay, that's all right. Okay, ma. Ẹ ṣé, ma. Yes, ma.
Ẹ ṣé gan.
Yes, ma.
Doctor, ẹ má bínú.
Yes, ma. Yes.
Ẹ jọ̀ọ́ pé mo tiẹ̀ tún dá yín dúró látàrí tó ti wà pẹ̀lú wa.
Yes.
I'm sorry for that.
No problem.
Ó lọ́rọ̀ kan tó fẹ́ bá yín sọ tó wà very important. Ìtorí ẹ̀ mo ṣe wá bá yín pé ká lè sọ níta torí mi fẹ́ kó jẹ́ nílé.
Okay. Okay.
Ẹ ṣé. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí yín pé ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú ìtọ́jú ọkọ mi. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín ma.
Thank you.
Ẹ má worry, Ọlọ́run ọba nìkan ni ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ rí i pé àwọn náà bí wọ́n ṣe wà yẹn, voice wọn ti ń clear dáadáa. Ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run ọba ni ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àwa ń gbìyànjú tiwa ni. Ọlọ́run ni ọba tó lè wo ọkọ yín sàn.
Bẹ́ẹ̀ ni.
Ìyanu rere tí wọ́n máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí.
Ẹ ó yé mi, bẹ́ẹ̀ ni.
Yes.
Mo understand.
Okay.
Ó yé mi dáadáa pé profession yín ni. But ìtorí ẹ̀ gangan mo ṣe fẹ́ rí yín. Doctor, as from today, mi ì fẹ́ kẹ́ ẹ tọ́jú ọkọ mi mọ́. Gbogbo treatment ẹ̀ ń fún ọkọ mi, mo fẹ́ kẹ́ ẹ stop ẹ̀. Torí kò wù mí kó dìde lórí wheelchair tó wà yẹn.
I'm sorry. Mrs. Bolatito Williams.
Yes.
Why? Kí ló ṣẹlẹ̀?
Kò sí much. Mi ò kàn fẹ́ kọ́kọ́ mi gbádùn ni. Yes.
Ẹ má bínú o, ṣé àbí ẹ̀yin kọ́ lẹ̀ ń bá mi sọ̀rọ̀? Ṣé èyí pé bóyá nǹkan mi ń ṣẹlẹ̀?
Dr. Johnson, èmi kúkú ni, kò kí ń ṣe ẹlòmíì.
Màá.
Ẹ wò ó, lóòótọ́ ẹ ń gbìyànjú agbára yín, Ọlọ́run ọba ló ń dédé lọ́dọ̀. Àmọ́ bí mo ṣe fẹ́ nǹkan mi nìyẹn. Ìdí nìyí tí mo fi fẹ́ stop pé as from today, mi ì fẹ́ kẹ́ wá sínú ilé mọ́ débi pé ẹ máa wá ṣètọ́jú ọkọ mi tó wà lórí wheelchair, because bí Gbọ́láhàn ṣe wà yẹn, ó tẹ́ mi lọ́rùn. Bí mo ṣe fẹ́ kó wà for life nìyẹn.
Ẹ má bínú ma, ṣe mọ̀ wípé àwa náà máa ní láti defend iṣẹ́ tiwa náà. But mo fẹ́ wò pé kí ni nǹkan tó lè ṣẹlẹ̀, and besides, bí ọkọ yín ṣe wà yẹn, ibi tá a bá treatment dé fún wọn yẹn, èmi rò pé kò yẹ ká stop ẹ ní.
Ẹ máa stop. Ẹ ní láti stop ẹ bí mo ṣe ń sọ yìí, right from this moment.
But
Ẹ báyìí ni mo máa ṣe nǹkan mi, kò lè yí padà láéláé. Doctor, ẹ gbọ́ mi dáadáa. Ṣáyé lóòótọ́, mo rí i pé ẹ ti gbìyànjú. Mo dẹ̀ rí pé gbogbo treatment ẹ̀ ń fún ọkọ mi, changes ti ń wà lára ẹ̀, tó túmọ̀ sí pé tẹ́ ẹ bá continue like that, láìpẹ́ ó ṣeé ṣe kí ọkọ mi dìde. Ìtú ẹ̀ mo fẹ́ kẹ́ stop. Mi ò fẹ́ kẹ́ wá síbí ìbàmọ́ láti èní lọ. Gbogbo balance yín tó kù, màá make sure pé mo transfer ẹ̀ sí account yín. In fact, màá tún wá add little change sí fún gbogbo owó movement rẹ̀ ṣe lọ bẹ́ẹ̀ ṣe ń bọ̀. Ṣé gbọ́ mi? So láti èní lọ, mi ò fẹ́ rí inú ilé yìí mọ́. Ẹ lọ gbé mọ́tò yín kẹ́ jáde. Please. Ẹ ṣé. Yes, kẹ́ take care. Ṣé gbọ́? Thank you so much. Ẹ kílé o.
Sọ̀rọ̀ alága, ìwọ jẹ́ falága lẹ́yìn tiẹ̀ kó mọ wòrán tiẹ̀ bí wọ́n bá fi ọ́ síbà nìkan mọ̀ wò. Èmi sálága kí mo fẹ́ wá débẹ̀? Wò sórí bọ́gà ṣe wà gan, wọ́n ti ń kakú jù. Níṣẹ́ ni wọ́n rò pé èmi àtàlága báyìí la wà. Torí ẹ̀ náà jẹ́ wọ́n jẹ́ sẹ́ǹjì sẹ̀dù wa. Wọ́n sẹ́ǹjì sẹ̀dù ni alága bá wà ní ibi iṣẹ́ lónìí, èmi wà ń bẹ̀ lọ́la. Bó bá pẹ́ mi wà ń bẹ̀ lọ́la, alága ó dọ̀tún náà, wọn wàá fi iṣẹ́ wa papọ̀ mọ́. Torí kìsì ni wọ́n rò pé à ń fẹ́ra wa. Ṣé mi àwọn falága?
So ẹ mí pé torí wípé ọ̀gá kàn fura lásán wípé bóyá nǹkan kan wà láàrin ẹ̀yin àtàlága ló ṣe change schedule yín.
Wọ́n kàn fura lásán ni o, wọn àti rí nǹkan kan o, wọn àmọ̀ bóyá nǹkan kan ń ṣẹlẹ̀, wọ́n sì ṣéǹjì ṣẹ́dù, wọ́n ṣéǹjì ẹ̀ pátápátá. Ẹ̀ dúró, àbí ṣé kìí ṣe pé wọ́n gan fálága sá?
Nǹkan tẹ́mi gan kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín nìyẹn pé ṣé kò ń ṣe wípé nǹkan kan wà láàrin ẹ̀yin àtàlága ṣá?
Èmi àtàlága, èmi àtàlága, alága bíi ti bù. Tí alága ń bá ìgòrí mi yóò sọ dáadáa nù ni débi débi pé àwọn táwọn ń gbé ìmọ̀ ṣẹ̀gbẹ́ alága, alága tó jẹ́ lóòrùn ni ta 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 ní jẹ tájà ń jùlù sóòrà ọmọ yàtọ̀ sọmọ kíni kì í mọ̀ ṣe bíi ti báwọn bá a ṣe wà ṣe pa kan ló ká o lẹ́fù wa ọ̀gá hi hi hi.
Lọ fàáfà.
Bẹ́ẹ̀ ni.
Ó ti lọ fàáfà.
Ọ lọ fà. Ṣé wọ́n ń fálága ni? Ìwọ mò ń bá wí oṣù tí wọ́n ń wẹ̀yìn.
Ṣé mi? Èmi sálága. Ẹ sọ pé alága jìnnà sí yín. Ṣé ẹ rí mi ni?
Ẹ kí ni kí ló yàtọ̀ lára rẹ? Mo ti ẹ̀ jẹ́rìí rẹ ná.
Ó jìnnà, ó jìnnà sí Ó lọ fà Gan bàjẹ́.
Ó lọ fà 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 fà. fà fà. Tó bá wá fálága mọ́ débẹ̀ o. Torí ọ̀gá bọ́n ṣe wà wọ́n fi mú fọ́nlẹ̀ káàkiri. Ẹni tí wọ́n bá sì ti rí tó fálága báyìí, wọ́n yọ ń sẹ́ni.
Ṣé ẹ ṣe mọ̀ nǹkan? Èmi náà máa sọ fún yín pé ṣé rí ẹ̀yin àtàlága, tẹ́ bá mọ̀ pé ẹ̀ ń fẹ́ra yín, ẹ ṣe àwọn bí ẹ ṣe máa ṣe débi wípé ọ̀gá ò ní mọ̀.
Èmi ò tí ẹ lè fẹ́.
Torí tọ̀gá bá fi lè mọ̀, tó bá fi lè sáàkì yín kúrò níbí báyìí, ebi ni o. Ìyẹn ò dẹ̀ wá ní pé kán torí ẹ̀ kí wọ́n lé alága kúrò níbí báyìí.
Èmi náà mọ̀, ṣùgbọ́n mi ò tiẹ̀ jọ kọjá àyè mi. Ìwọ ni bá sọ fún wọn pé ayé sàlọ́ bá mi, àwa ló yẹ ká máa advice rẹ pé pọ́n tí ò yẹ kó o ṣe, tó o bá ṣe ikú lè rẹ̀ ẹ̀sẹ̀.
Èmi kọ́, èmi kọ́ lóhùn ò jẹ́.
Wọ́n dé bẹ́ẹ̀ tó o bá ṣe bẹ́ẹ̀ o.
Èmi kẹ́.
Wọ́n dé bẹ́ẹ̀ o. Mo rí ọ náà.
Ìpele tí mo ti ń dànù sí yín lára, má jẹ́ kó dà sí yín lára. Ìpele. Ìpele. Sorry, sir. Yes, sir.
Sorry, sir. Má yẹ kó dànù sí mi lára. Ìpẹ̀lẹ́. Rárá. Ẹ káàbọ̀ ma. Yes ma.
Kí ni gbogbo nonsense eléyìí? Ṣé nítorí pé ẹ̀ ń fún ayé lóúnjẹ ló jẹ́ kí o dọ̀tí gbogbo rẹ̀ lẹ̀ báyìí? Mi ò get.
Ẹ wá ma, èmi kọ́ ma.
Àwọn wo?
Daddy ni ma.
Ṣé o mọ́ máa ṣe wà òkè? Ẹ ṣé wọ́n kọ́ ló ń fún lóúnjẹ ni? Dá mi lóhùn, ṣé wọ́n kọ́ ló ń fìdẹ̀ lóúnjẹ ni? Ah ah, lóní kẹ́ máa jẹ́ kó jẹ́ dọ̀tí gbogbo létí gbogbo ẹ máa dọ̀tí gbogbo lé fún yàn. Kí ló ṣe tí máa tẹ̀lé bọ̀ yẹn kọ́? Kí ló fẹ́ kọ́ máa sọ? Kọ́ máa pè mí lórí dọ̀tí àbí?
Ẹ má bínú ma.
Anyway, kó make sure pé tó bá ti ṣe tán sínsìn, kò clean gbogbo ìwà pátápátá. Tí n bá bọ́lẹ̀, tí n bá rí dọ̀tí kan nílẹ̀ lẹ̀, ó ti rógò lọ́wọ́ mi. Ó mọ̀.
Ok ma.
Tó bá dẹ̀ ti jẹ oúnjẹ tó fẹ́ jẹ tán, kó gbé lọ sínú room.
Ẹ ma, ẹ jọ̀ọ́ ma. Ṣé room yìí lókè àbí room tìsàlẹ̀ ma?
Are you okay? Ah. Ọjọ́ wo ni o wá sùn sí yàrá mi lókèrè? Ká ní ìtàmì sọ pé tó bá ti jẹun tán, àbí òun ṣe ẹni ti fún lọ́wọ́ tán, tó bá fẹ́ gbé lọ sínú room, guest room tó wà sáyẹn ni kò gbé lọ. Wọ́n ń bẹ̀rẹ̀ ní pé ṣé ni yàrá mi ló máa gbé bọ̀. Torí kí nìyẹn? Ọjọ́ ìdìbò náà fẹ́ẹ́ bẹ̀rẹ̀. Tell me no.
I'm sorry ma.
Shut your mouth. Tí n bá padà bọ́lẹ̀, tí mo bá ìdọ̀tí bí, you hate yourself.
Okay ma. Yes ma. Ẹ káàbọ̀ ma. Kí lẹ fẹ́ jẹ ma? Okay ma. Ọ̀gá, ṣé inú rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí?
Àsìkò ọ̀rọ̀ máa tó lọ́jọ́ kan, afẹ́fẹ́ máa fẹ́ fòrò adìyẹ.
O lè máa lọ tẹ̀.
Àwádìí gbala o. Àsìkò ọ̀rọ̀ máa tó lọ́jọ́ kan, afẹ́fẹ́ máa fẹ́ fòrò adìyẹ. Àwádìí
Gbọ́lá, ìwọ fẹ́ gbádùn,
Ohun tẹ́ bò yẹn.
o ò lè gbádùn láéláé. Ṣòro èmi tó ń wò yìí, mo kàn ń sanwó fún dókítà kó lè máa tọ́jú ẹ̀ lásán ni. Ojú ayé ni mò ń ṣe. Gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá lójú àwọn èèyàn, mo kàn pretend ni, kò dénú mi. Torí mo mọ̀ dájú pé èmi ni máa padà fi ọwọ́ mi pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Wo orí wheelchair tó wáyé gangan, ó ní ìdùnnú mi, ó ní ayọ̀ mi. Nǹkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ gangan, mo ló ṣẹ̀ṣẹlẹ̀ sí ẹ.
Akókó kanú ń bẹ̀rẹ̀.
Keep quiet. Gbẹ́nu òṣì ẹ̀ sọ̀hún. Tàlàyé ẹ̀ wá bàjẹ́ ní ìmì àtẹ́ báyìí. Àwọn olórí burúkú tó ń kó káàkiri ń gbà ẹ̀. Tẹ́ tó ń ṣe òṣì orí burúkú tẹ́ ń ṣe káàkiri. Àwọn ọ̀dà lọ́dọ̀ ẹ̀ lẹ́nu. Àbí ẹ̀gbọ́n ẹ̀ gangan tó wúlò òótọ́ ọ̀rọ̀ lẹ̀ tí ò bẹ̀ sọ. Ẹ̀gbọ́n ẹ̀ àdàgbà jẹ́ráàfù. Ẹ̀gbọ́n ẹ̀ àgbáyà. Tó jẹ́ wípé gbogbo tó bá ti ṣe báyìí, òun ló ṣe dáadáa lójú wọn. Tó jẹ́ pé kò sí nǹkan tó ṣe tí wọ́n bá ẹ wí fún pé nǹkan tó ṣe yìí o kò dáa.
Àwọn dà lágbàdo tó wà lórí sickness tó wà yìí, ìgbà wo kan náà ti yọjú sí ẹ? Wọ́n nígbà wo ló ti ṣètọ́jú ẹ? Òbí, ṣòro èmi tó wọ̀ ẹ́, ẹ̀mí ẹ̀, ọwọ́ èmi láti tó ló wà. Èmi ni mo dẹ̀ máa gbà pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe fún mi. Kò ṣe máa kéré ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó fi títóbi Ọlọ́run bẹ́ẹ̀, ó jẹ kanú mi.
Ń bẹ̀ mí lẹ́nu ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó fi ojú mi rí inú ilé yìí.
Láwọn ni mo pè náà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Kí ni kí n ṣe fún ẹ?
Gbọ́láhàn, are you doing the right thing?
Jọ̀ọ́ torí Ọlọ́run, kí gọ́gọ́ ní problem ẹ pẹ̀lú life? Kí ni ìṣòro ẹ̀ náà? Ah! Ìwọ ni gbogbo tó ń dúró lé mi lọ́rùn, tó ń dúró lé mi lẹ́sẹ̀, tó tiẹ̀ fẹ́ kí n move an inch. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? See, ó dàbẹ̀ ní wípé leaving this house is the best option. Nǹkan tí màá ṣe ni màá kúrò nílé yìí fún ẹ. Ìwọ nìkan wà dá máa gbé gbogbo inú ilé yìí, ok? Bí a ti bá ṣe yẹn, maybe you will be alright. Alright? And I'm telling you pé kí n tó padà wọnú ilé yìí, Ọlọ́run bá ń gbọ́, ó máa bẹ̀ mí ni.
Hey, but Gbọ́láhàn, kí ni mo ṣe fún ẹ sí báyìí nítorí Ọlọ́run? Ṣé nítorí pé mo rí condom nínú àpò ṣòkòtò ẹ, mo dẹ̀ complain tí wọ́n lè fẹ́ bínú kúrò nílé, right?
Ẹ kí ni ìṣòro ẹ? No, kí ni problem ẹ pẹ̀lú life mi? Kí ló dé tó ń ṣọ́ mi lọ́wọ́, tó ń ṣọ́ mi lẹ́sẹ̀? Kí ló dé? Ṣé mi ò lè rìn mọ́ ni? Mi ò lè rìn mọ́, mi ì lè ṣe nǹkan tó bá wù mí mọ́ pẹ̀lú life mi. Àbí wọ́n ló bá mi ní life mi ni? Tó lọ, kí ló ṣẹlẹ̀ náà? Àbí bàbá ẹ ló fún mi ní ₦1 tí mo fi kọ́lé? No, tell me. Tó jẹ́ pé o máa máa ṣọ́ mi ní gbogbo movement mi báyìí, gbogbo ẹ̀ ló fẹ́ mọ̀. Ibi tí n bá lọ o, ẹni tí n bá bá sọ̀rọ̀ o, ẹ̀wọ̀n ẹni tí mò ń bá ní o, gbogbo ẹ̀ ló fẹ́ mọ̀. Why? What exactly is going on? What's your problem? Eh? Àwọn ojúmọ̀ tó ń ṣe tó ń ṣe kiri, òun ló jẹ́ kójú ẹ lọ rí nǹkan tí ò yẹ kó rí. Oh yes! Ṣé mi ò ṣẹ̀tọ́ mi nílé? Àbó ní nǹkan tó yẹ pé kí n ṣe gẹ́gẹ́ bí ọkọ sí ẹ tí mi ṣe. Mo fún ẹ lówó tó fi ń jẹun. I clothe you, including your family, àwọn ẹbí ẹ. Gbogbo yín pátápátá ni mo náwó fún. I brought you from ẹrọ̀fọ̀, inú ẹrọ̀fọ̀, from the mud. Òun ni mo ti mú ẹ jáde. Mo náwó fún ẹ, mo tún ṣe up. Look at you. Kí ló wá dé? From nothing, I turned you all to something. Kí ló tún fẹ́ kí n ṣe? What exactly do you want me to do again?
So, Gbọ́láhàn, is that why I should become a slave in my husband's house? Ah, you don't have time for me anymore. Àwọn ọmọ olórí burúkú tó wà ní sábẹ́ ẹnìkan ló máa ní time for you.
Ó ṣàwèrè ni. Kí ni ìṣòro ẹ̀ náà? No, kí ni problem ẹ̀ náà? How dare you call àwọn tó ń múnú mi dùn, àwọn tó máyọ̀ mi kún, àwọn tó jẹ́ wípé tí n bá rí wọn báyìí, gbogbo ìṣòro ayé mi báyìí, including you, gbogbo ẹ̀ máa ń di pẹ̀tẹ́lẹ̀ ni. Yes!
You slapped me.
Yes. And if you say nonsense again, gbogbo ọmọ sọkúsọ tó ń jáde lẹ́nu ẹ̀ tó bá tún sọ again, màá tún tún gbà. Oh yes! Sori, it's high time tí gbogbo rubbish yìí stop. Okay? Sori gbogbo movement ẹ, gbogbo ìrìn ẹ, gbogbo ìbéèrè òṣì, ìbéèrè àgọ́ tó ń bí mi, it's high time they all stop. And I do not want any of this to repeat itself again. Alright? Good day.
Ọkọ mi, mo ní kí wọ́n á dágbére fún ẹ pé mo ti ń gbọ́mọ ẹ lọ sí school ni. Then tí n bá drop ẹ ní school wọn tán, mo fẹ́ pick one or two things kan ní town. Pàápàá jùlọ, mo rí pé a ní foodstuffs kankan lé mọ́, so mo ní láti get àwọn kankan lọ́jà. Mo kàn mọ́ ní pé kí n explain fún ẹ kó má dàbí pé mo kàn lọ, mo pẹ́ kí n tó dé. So mo ní láti jẹ́ kó mọ movement mi. Máa yà lọ́dọ̀ ọ̀rẹ́ mi, mo ní kó bá mi get àwọn kankan fún ọmọ wa, so mo fẹ́ lọ gbà.
Kò sí problem.
So tó túmọ̀ sí pé màá pẹ́ díẹ̀ kí n tó dé.
Okay.
Alright.
Yeah.
Are you going to be okay?
Yes.
But darling.
Ah! Obìnrin yìí, torí Ọlọ́run, kò máa lọ.
No, mo mi pé
Mo máa ní wàhálà o.
Okay. Alright.
Ah. Hello. Ah, why tó ṣe ń pè mí? Orí pé mò ń kọ́ tẹ̀ bó ṣe ń pè mí, ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. O ti ń bọ̀. Ti ń bọ̀.
Wèrè ẹ, but nǹkan tó kàn máa ṣe fún mi right now ni wípé ẹ kò jẹ́ kó tó bí i 10-15 minutes ẹ kó tó dé, because ìyàwó mi ti fẹ́ jáde báyìí ẹ, so that òun á ti lọ kí wọ́n tó dé. Ẹ alright, ok, tí wọ́n ṣe àti kó jẹ́ kí n mọ̀. Alright, mo ń dúró o, mo ń dúró o, ẹlẹ́, mo ń dúró o. Alright now. Mwah! Baby.
Oh, babe, I've missed you.
Ọmọ, mo ti miss ẹ now.
Seriously.
Ẹ bí ṣe sọ fún mi pé òun bọ̀ yẹn, gbogbo orí mi kàn ń dùn ní, ó kàn ń gbà ní. Ọlọ́run, mi ò lè dúró.
Seriously, I'm horny, babe. I've missed you. I want us to see. Let's go somewhere.
Èmi mọ̀, ìyàwó mi olórí burúkú yẹn ni.
Gosh.
Mo ló kàn wí sọ pé mo sọ fún ẹ pé ìyàwó mi fẹ́ jáde lẹ́ẹ̀kan, pé kó calm down díẹ̀.
Missed you, baby. Oh. Oh. What is he doing eh? Kí ló ń wá kiri now?
Ah. Wá kiri. Kó tiẹ̀ máa kó ṣe ara ẹ̀ kó máa lọ.
I don't understand.
Afẹ́fẹ́ máa fẹ́ fòrò adìyẹ, àwádìí gbala o, àsìkò ọ̀rọ̀ máa tó.
Let's just find somewhere to go. Me like really do ṣe rí mi now.
Má worry.
So let's just find somewhere to go.
Ohun tẹ́ ẹ bò yẹn.
Kí ló ń wá kiri gan? I don't understand.
Ohun tẹ́ ẹ ṣe ní kọ̀kọ̀ yẹn, àwádìí gbala o.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ kí mi kàn sáré wọlé nísìn.
Mo fi fẹ́ hàn sí ẹ, ó dà mí, kí ló dé?
Ṣó ti yẹ má padà wá báyìí.
Ọlọ́run nìkan ni ò ní
I hope she won't delay you.
Kí n tiẹ̀ kí n tọ̀dọ̀ tèmi pẹ̀lú tiẹ̀.
bójú ẹni jẹ́.
Ah, ah, ṣé gbogbo eléyìí.
Tó bá fi lè tọ́ èèyàn, èèyàn èèyàn ló burú jù ayé. Ayé àkàǹkà tán, owó tẹ́ ẹ rí gbòǹgbẹ̀ṣẹ̀ ni ó lè dá nǹkan lẹ̀ o.
Mo ní mo náà kọ́ lọ. What do you think you are doing? Answer me! What do you think you are doing? Nínú ilé mi bí.
What's the meaning of this madness?
Oh, ó fẹ́ máa pretend àbí? You don't know what you did. Me get! Má pretend olórí burúkú fún mi bí. O wọ́n ní sọ̀rọ̀ tí mo sọ. Ẹ́ o wọ́n ní sọ̀rọ̀ kí ni? So, Bọ́lá, so it has gotten to a stage tó máa gbé àwọn olórí burúkú ìwọ́n sí lẹ́yìn báyìí láti máa disturb mi.
Ṣó ya wèrè ni? Ṣé ìwọ ló ṣe wèrè àbí wèrè ló ṣe ẹ́? Are you mad or something? Kí ni ìtumọ̀ gbogbo nonsense yìí? Jọ tó yọ Ọlọ́run, ṣé ìwọ ló gbà mí sílé ni àbẹ́mi ni mo gbé ẹ wá sínú ilé mi? What's your problem? See, tí ìbá gbé pè mí àti ẹ, àmì tí marriage yìí tó bá ti sú ẹ, ò lè gbẹ́rù ẹ kó má lọ. Ṣé mo force ẹ ni? Let this be the first and the last time tó máa ever bá mi sọ̀rọ̀ rubbish yìí. The next time you do this, you will regret it.
Bọ́lá, I'm not mad. Mi ò mad.
O ti ya wèrè.
Mi ò lè kó nínú ẹ̀kọ́ mi. Ilé ọkọ mi wọ̀ yìí. Mi ò lè rí kẹ́kọ̀ọ́ tí mo jẹ. Ìka agbára ni ẹ. Ìwọ òun gbẹ̀mí rẹ̀ nínú ilé mi. Ó ní kí n má sọ̀rọ̀. Ìwọ ló pa. Ilé ọkọ mi màmá sọ̀rọ̀. Mo ní ọ̀nà tí sọ̀kò lórí ọkọ mi. Ah, ìyá máa jẹ mí o.
Ẹ gbogbo nǹkan tó wá rò kalẹ̀ fún mi sìn, ṣé kí n mẹ́gbà kí n lọ́nà Gbọ́láhàn ni àbí kí n tì mọ́lé?
Ah no, daddy, mi ò ní kẹ̀nà. Mo kàn ní pé kí wọ́n ṣàlàyé ìwà ẹ̀ fún yín ni so that ẹ lè bá mi bá sọ̀rọ̀. Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ mọ̀ pé ẹ̀yin nìkan náà ní Gbọ́láhàn lè gbọ́rọ̀ sí lẹ́nu. Ìwà tó wù sí mi nílé ó kù díẹ̀ káàtó. Kò dáa rárá àti rárá. Daddy, Gbọ́láhàn ò mọ̀ ju obìnrin lọ. Obìnrin lè ní obìnrin lọ́la ni gbogbo ọjọ́ ayé ẹ̀ báyìí obìnrin ló máa fi ń kó. Kò tiẹ̀ ní time tèmi mọ́nú ilé yẹn rárá rárá. Àfàwọn obìnrin olórí tó ń gbé káàkiri níta. Mo lè ti bá sọ títí títí kò tó rí ẹ̀ kò change. Tó mo ṣe òpókè kí wọ́n á bá yín sọ. Daddy, àti ẹ̀gbọ́n gbà tí mi ò tí ì lóyún fún Gbọ́láhàn ló ń ṣe gbogbo eléyà ní pé òkè o, torí pé mi ò tí ì lóyún fún ni. Bó ń ṣe tóyún ti dúró sí mi níkùn. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, daddy, oyún 2 months ló wà nù mí tí mo ti ní fún Gbọ́láhàn. Àti ẹ̀wọ́n láì mọ́ mi lára máa ṣe kẹ́yọ̀ máa ṣe gẹ̀mí sìn. Mo need attention ẹ̀ mọ́ òun ṣe ju tìgbà kan lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ, daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please.
O ti lóyún 2 months?
Bẹ́ẹ̀ ni sá, oyún ẹ̀ wà
O dẹ̀ ti bí? Náà mo ní o ti ṣọ́ọ̀pù máa bí. Ẹ má bínú, ṣé oyún tó ní yẹn sì tó ń jọ ẹ lójú? Ìyẹn jẹ́ aeroplane? No, ó jẹ́ private jet àbí? Kí lè yẹn máa ń ṣe báyìí fún náà? So tọwọ́ tó lóyún 2 months, so Gbọ́láhàn ọ̀dẹ̀ gbọ́dọ̀ live life tiẹ̀ mọ́. Àbí? Wọ́n bí o má rò Gbọ́láhàn pa o.
Má rojú ẹ̀ fáwọn tó máa ṣe láì dá o. Torí mo mọ̀ pé bó ṣe wá rojọ́ fún mi yẹn, bó ṣe máa rojọ́ ẹ̀ káàkiri nìyẹn. Wáyé torí báyìí náà.
Nígbà tí ẹ̀yin nìkan ló mú wá sọ fún mi.
Níṣẹ́ tá a délé ayé yìí, àtìlẹ́yìn tó lóyún tó 7 months tó jábọ́, 7.5 months tó jábọ́, 8 months tó jábọ́, tó pèsè. Ó wá lóyún 2 months, ó dàgbà tẹ́ ní private jet àbí? Jọ má pàpọ̀ láwọn fún mi o, má pàpọ̀ láwọn fún mi o. O gbọ́, o gbọ́. That's okay. Olóyún oṣù 2, ó rojọ́ kiri oṣù 2, ó jẹ́ private jet.
Mo kàn ní kí n yọjú sí mi sà.
Mo ti rí èèyàn tó lóyún 8.5 months tó jábọ́.
Ọlọ́run jẹ́ sà.
Ọ̀nà kan nìyẹn. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o, you are going to buy Dayo.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ nínú ilé mi.
Jọ̀wọ́ ṣàánú ẹ̀, ọ̀rẹ́ kìí tó ṣàánú ẹ̀ jọ̀ọ́.
Ọmọ tó gbé wá sí ìbàdà.
Ọ̀rẹ́ kìí.
Àmọ̀kẹ́!
Ó lè yarí sí mi.
Wọ́n gbé gbogbo jáde kó nìyá mi o.
Kò lè má rí bẹ́ẹ̀. Ah, tí àlọ́ bá lọ, àbọ̀ náà máa ń padà bọ̀. Ẹ̀fúùfù ò lè balẹ̀ kó mú nǹkan lẹ̀ jẹ́ gbé. Béèyàn bá ti fi ohun tọ́tọ́ lẹ̀ tí ò ṣe ohun tí ọ̀tọ̀ ní ọmọ sóńtọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni mo sọ. Téèyàn bá sì wà nípò kan, kó máa ronú pé kí ni ó ṣẹlẹ̀ lọ́la. Kò sẹ́ni tó mọ̀ o. Lẹ́yìn ká máa gbàdúrà kí ilẹ̀ rí ọmọ bá wa. N tá a fẹ́ ṣe la mọ̀, àmọ́ tí ó ṣe wa kọ́lọ́mọjà burú ṣe wa. Ní ìwà tọ́gà ti wù sí ilé ayé, ọ̀gá mà ti rìnrìn àárẹ̀ o. Ọ̀gá yìí mà rìnrìn àárẹ̀ o. Ìrìn yẹn ó ti wá rìn ìrìn yẹn tó ìrìn tó yẹ kó rìn fún bíi 100 years, ó kàn rìn wàràwàràwàrà ojú kan, ó kàn rìn láàrin 40 years, ó kàn bá rẹ̀ lórí àga pa. Bó ti wà, gbogbo yòókù tí ó lóun ilé ayé, orí àga tí ó ti lọ́nu orí wíńsíà sọ́ọ̀bà mi kọ́ bẹ̀ tẹ̀.
Wò ó, mi ò tiẹ̀ lè bẹ́ẹ̀ kọ́, torí bá ṣe ń wo ọ̀rọ̀ yìí, á máa ti tó bí oṣù 6 tọ́gà máa ti dàrú.
Ọ wo bá sì máa kánú tá a fi kọdún 6. Ìgbà wo lọdún fi pé kádìjú kàlà ọdún ti pé ó máa àló máa sàrọ̀ kú ni. Èmi mo ti wo ni, mo fọ̀káàsì ẹ̀ ni, èmi mo fọ̀káàsì alẹ́ ayé ẹ̀ ni.
Ti wò ó fínífíní.
Sórí tẹ́ni tó dùn mí jù, tó dùn mí jù ní ọ̀rọ̀ yìí, òun náà ẹnìyẹn ni ó fi ìyà jẹ títí títí tí ìyẹn ni màdámù. Màdámù ní tí wọ́n á gbà ní òtún máa ní mo fẹ́ sùn o, mo fẹ́ sùn o náà ní òtún máa gbé gbẹ̀gbẹ̀ tán.
Bẹ́ẹ̀ni, ṣé o tiẹ̀ ní tí gbogbo ò bá tiẹ̀ ṣe ojú wa, ṣé ti ọmọ wèrè tí ọ̀gá gbé wálé ìjọsìn tó gbá màdámù létí láì ìyàwó wọn.
Ṣé ara àwọn olóṣù ọ̀gá mi?
Ìnáwó.
Èwo, ṣé kìí ṣe ọmọ Ṣàngó? Ọ̀nà ìwé kọ́mẹ̀.
Ẹ wá sílẹ̀kùn.
Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ máa lẹ́sẹ̀ sẹ́yìn náà láti inú CCTV. Mo ti rí láti inú CCTV.
Ẹ ń kọlẹ̀kùn látàárọ̀, ẹ̀rí lẹ̀kùn.
Ẹ wá, ẹ̀yin dà, ẹ wá. Ah, ẹ má bínú, ẹ dákun. Ẹ fámílì ọ̀gá ni yín. Sẹ́ni bí mo ṣe tún sọ́yìn báyìí, mo kàn tún rí yín dáadáa ni. Ẹ jọ àbúrò ìyá wọn, àbúrò ìyá ọ̀gá, ìyá ẹlẹ́kọ̀ọ́. Bọ́n tí mo bá bẹ̀rẹ̀ ni pé sẹ́yìn ni wọ́n bí lé ìyá ẹlẹ́kọ̀ọ́ àbí ìyá ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n bí lé yín?
Èmi náà mú rẹ̀ wá ni. Ẹ mo mú rẹ̀ wá ni. Wọ́n ti sọ pé bọ́ọ̀rọ̀ ẹni ṣe rí.
Nice meeting you.
Wá títa ni. Mo wá prepared ni. Ọkọ mi ti sọ fún mi pé bó ṣe rí bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹnu ẹ rí. Èmi náà fúnra mi náà kò dẹ̀ ṣe pé bóyá mo wà òkè bẹ́yẹn bẹ́yẹn náà. Tí kì bá ṣe pé beauty tó ń gba gbogbo àwọn wa wèrè yẹn lọ́wọ́ mi. Tí kì bá ṣe pé ìlàkàyè jìnnà sọpọ̀ lórí ẹ ni. Ìrí tó rí mi yìí, o ò lè fi nǹkan rẹ̀ pè mí. O ò rórí pé bóyá mo lè jẹ́ bí ìyàwó ọ̀gá ẹ̀, àbẹ́ ẹ̀mí ọ̀gá, àbáyé ọ̀gá ẹ. Mo mẹ́pọ̀ máa rọ, ó máa ṣẹnu gbà ó, wàá sọ̀rọ̀ gbà ó, ọ̀rọ̀ burúkú náà dẹ̀ ló máa jáde. Èmi náà dẹ̀ ti ṣe rìhásà wá pé tó bá dé bíbá ilé ní báyìí, máa dàálẹ̀ fún ẹni. Asọ́ngo mo gbé dàgbà, ọ̀rẹ́ nu mi ò dáa. Beauty ló gba gbogbo àwọn ẹ ratchetness yẹn lọ́wọ́ mi. Irú ìwà ẹ̀ máa bẹ́ mi sọ̀rọ̀. Ó dà pé nǹkan ti ń ṣe ẹ́ sórí ọ̀rọ̀ burúkú tó mọ sọ yẹn náà ni kò keep up o. Eventually wà lọ padà ríṣẹ́ sí radio station ni. Sórí gbogbo rádaràda tí ìyáálé mi ń gbà lọ́wọ́ gbogbo ẹ̀yin workers yìí yẹn, èmi kìíní burúkú ti máa stop ẹ̀ lélẹ̀. Yeah, I will make sure you lose your job. You can talk, right? Wọ́n ti sọ pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáná ọ̀rẹ́ mi. Èmi ìyá ẹlẹ́kọ̀ọ́ ìyáláyẹ. Can you imagine? Ó yẹ kí n ti fi English wọlé.
Irú àbùkù wo lélẹ̀ báyìí nísìn? Sọ́gà fẹ́yàwó kò ní sọ fún yàn kankan pọ̀ ń fẹ́yàwó ni. Àbúrò èèyàn olówó àfikún ní wúlù tó dẹ̀ wọlé wọ́rọ́. Mo dẹ̀ ń bá ṣeré, ó dẹ̀ sọ díjà. Ọlọ́mọ Ṣàngó lò. Èmi gan gbádùn, ọmọ ojú òre ni mí.
Èmi tó bá yẹ gbogbo ìgbà tí mo sì ń jalè ń fọ̀, èmi gangan náà ń pè lọ́mọ olè fọ̀ mí ní jọba gìwìrì dàm tó kú lọ. Ó dẹ̀ ń ṣe dáadáa. Kí ni gbogbo nonsense báyìí? Mo tẹ̀ ń pọ́nlé, ó tún yẹ ìyá rẹ̀ nonsense. Ṣé mo máa jáde? Mo máa jáde, máa gbàgbé ọgbà máa jáde. Tó fi jọ ẹni tó ẹ̀kọ́ gàfẹ́ tí ọba jẹun tó dé tó ní awárí hùn àwọn sáìsì irú tiwa báyìí táwọn nù lé géètì.
Babe mi ló fàyè gba ògbóró àwọn rubbish yìí. If not, can you imagine? Imagine this kind of one tó ń bá. No, no, this is all your fault. I'm telling you, this is all your fault.
Sorry, I'm sorry.
Can you imagine that riffraff tó ń bá mi sọ̀rọ̀ ṣe ó ń kàn lanu, ó ń sọ̀rọ̀ sí mi, ó ń fi èhó mi, look at me, ó ń fi èhó mi wé àwọn ancestors ẹ̀kan tó lọ ń tẹ̀kọ́ láì ṣe orí ìyá mi ẹ̀lẹ́kọ́. Imagine.
I'm sorry, okay? Má bínú. I mean, ojú ẹ̀ ló fọ́. Come on, who would see a sexy damsel like this and not admire you? Come on.
It's because of you.
I know.
And it's because I love you so much. You know that, right?
Má worry, máa deal pẹ̀lú ẹ̀. Ṣé ti yẹ gbogbo beating tó bá fẹ́ kí n fún máa fún kí wọ́n fúnra rẹ tó fún mi láwọn beatings kan.
Oh, it feels so good to be here.
Yeah, this is my humble abode. Ìgbà ilé mi ń forí pamọ́ sí ṣé ti yẹ èmi nìkan mọ̀ wálé.
So àwa nìkan la ní gbogbo bíbá yìí.
Àwa nìkan la.
For as long as.
I'm telling you.
Ah, babe, but you know the first thing I'll do, eh?
Yeah. Okay.
I would have to like.
Yes, baby. Ah.
Ah, babe, èmi máa devour gbogbo bíbá yìí o. Ah, gbogbo àwọn ibi tí ìyáálé mi ò kí ń fọwọ́ kàn, gbogbo àwọn ibi tí ìyáálé mi ò kí ń fẹsẹ̀ bà, wọ́n èmi á fọwọ́ kàn, máa fẹsẹ̀ sí, máa fìdí sí. As a matter of fact, máa gbé gbogbo ara mi sí.
Turning me on already.
Oh God!
Pa mí now.
But first, I need to freshen up. I have some nice lingerie that's gonna make you go crazy. Yeah, but then,
I can't wait, baby.
Are you sure, baby? Are you sure, baby?
Àwọn òkú sáré fún mi lọ́wọ́ kan bí báyìí.
Ah, no, babe.
Sáré fún mi lọ́wọ́ kan.
Gbogbo ibi báyìí èmi máa devour ẹ o. Ẹ̀yin bínú ni o máa devour gbogbo ilé. I'm gonna disvirgin all this house. I am gonna.
Alága.
Sir.
Kí lẹ́yìn tó ń ṣe bí báyìí? Ṣé Bàṣírẹ́ ò ṣàlàyé fún yín ni?
Kò sọ nǹkan kan, ó kàn ní ẹ̀ ń pè mí ni.
Bàṣírẹ́ ò sọ nǹkan kan fún yín?
Kò sọ nǹkan kan, bó ṣe dé tó sọ ni pé òun ní inú ń ṣe òun, inú ń ṣe òun, ó fẹ́ lo tọ́lẹ̀tì, bó sì kó sí tọ́lẹ̀tì ọ̀dọ̀ mi ni. Ó sì lọ́gàá ń pè mí ni mo fi wá.
Ok. Nǹkan tí mo fẹ́ sọ òun ṣe nǹkan tó le náà. Mo mọ̀ wípé ẹ̀yin àti Bọ́lá Tító, ìyàwó mi, mo mọ̀ pé ẹ súnmọ́ra yín díẹ̀.
Wọ́n náà sì sí wa ni, wọ́n sọ ọmọlúwàbí ni, àwọn ní kó amúra làwa náà fi yọ.
Torí ẹ̀ náà ni mo ṣe pè yín, torí mo mọ̀ pé closeness yín yẹn kó má bàa fa ìdíwọ́ fún yín lẹ́nu iṣẹ́, òun mo ṣe ní kí n pè yín, kí n fà yín létí o, wípé ẹ̀yin fúnra ara yín ẹ ti rójú ilẹ̀ báyìí, ẹ ti rí wípé agbára ti ń change díẹ̀díẹ̀ nìyẹn, ẹ pé gọ́ọ̀mẹ̀ntì ti ń change díẹ̀díẹ̀.
Exactly.
Èmi ò wá fẹ́ máa gbọ́ kó tó di bẹ́ẹ̀, òun ni mo ṣe ní kí n pè yín, kí n ṣàlàyé fún yín. Mi ì fẹ́ máa gbọ́ àwọn ọ̀rọ̀ kan lẹ́yìn bí kéèyàn lọ máa pe Bọ́lá Tító kó máa ṣàlàyé fún wípé màdámù o, àǹtí kan ti wálé pẹ̀lú ọ̀gá nísìnyí o, màdámù kan ti wálé o, gbàtẹ́ ti kúrò lé lọ́n ti lọ o, àwọn ló ń ṣe bíi màdámù nísìnyí o and all of that. I do not want such. Ṣó yé yín? Òun mo ṣe ní kí n pè yín, kí n fà yín létí, kó má di wípé iṣẹ́ lẹlòmíì máa fi dí o.
Ọ̀gá, ẹ̀yin ni group admin. Ẹni tẹ́ ẹ bá ti left, ó left náà nù. Ẹni tẹ́ ẹ bá ti add náà lè add. Èmi ń tèmi o, àgbàlagbà mi sóbèrè, ẹni gbọ́dọ̀ lè gbọ́n kankan lẹ́nu.
No, kágbàlagbà yín ṣòbìrì. Ṣé tí mo ṣe jókòó sí bíbá yìí látàárọ̀ tí mo lúgọ, mò ń ronú gbogbo ọ̀nà tí ìyá máa gbé jẹ yín láyé yín ni o. Mi ì ṣeré o. Ṣe rí rí kéèyàn má like èèyàn láì mọ̀yàn rí? Mi ì mọ family yín rí, mi kàn like yín ni, mo kàn detest yín ni.
Tẹ bá tún wá lanu, tẹ bá tún sọ̀rọ̀, màá tún wò pé wèrè wo leléyìí Ọlọ́run. Ṣé rí, èmi ò ní kẹ́ má ṣòbéèrè, ẹ ṣòbéèrè wọgbó lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn yẹn wèrè á wá ṣe wèrè yín. Ṣé rí bí mo ṣe rán calm down? Mi ìfẹ́ kí bébí mi tètè mọ̀ pé wèrè pọ̀ ńlẹ̀ jù báyìí lọ ni o. Wàláì mi parọ́, mò ń tọ́jú ẹ̀ díẹ̀díẹ̀ tí mo fi máa wọlé tán ni. Ṣé tí mo bá wọlé tán, màá wá tú pẹpẹ wèrè sílẹ̀. Ṣé ní wèrè wà lórí tiyín ni? Màá sọ fún yín pé wèrè ń bè mí sùn, ó ń bá mi jí ni. Tó bá ti wá bí ìyá yín da, ẹ ṣe wèrè lọ bá ìyálé mi, kẹ́ sọ fún ìyálé mi pé kinní kan ṣẹlẹ̀ o. Kẹ́ wá lọ dínà fọ́màtì tí mo ti ń tò lọ́nà tí mo fi máa gbà tètè wọlé yìí, kẹ́ lọ bàjẹ́. Pé kọ́kọ́ lóṣù ọ̀hún ní líle, ní páńlé, ní sùúrù, èmi á wọnú lé. Màá sáàkì yín láyé, màá sáàkì yín lọ́run.
Ṣé ti gbọ́?
Ẹ sà, ẹ sùn, ẹ má bínú. Èmi tẹ́ wá ń wòye ọmọ jẹ́jẹ́ ni mí. Ẹ̀yin lẹ́kàn hate me with passion. Èmi ò ń fa wàhálà.
Ṣùgbọ́n tún sọ̀rọ̀ hatred jáde lẹ́nu. Ẹ dúró, yẹ kẹ́ lọ change ọṣẹ tẹ́ fi ń wẹ̀ o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yín ò dáa. Tí bá ti wá wọlé tán, máa padà sáàkì yín ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run, Ọlọ́run, ẹ ní ṣẹ́ mi. Mo kò má dédé sọ pé faṣọya mọ́, babe. Mo ń sọ fún ẹ lẹ́ni format tí màá lò nìyẹn. Mo kò má dédé faṣọya pé ó fẹ́ rape mi. Máa kó pariwo pé you wanna rape me, you wanna rape me. At that point you sack the.
Ẹ má jẹ́ kí èṣù lóyìn débẹ̀, ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n gba pẹ́ńsàn mi, ẹ jẹ́ ẹ̀rẹ́ mi gba pẹ́ńsàn mi.
Lọ́wọ́ ta ni?
Ọ̀gá, lọ́wọ́ yín sẹ́ẹ̀ ni fún mi pẹ́ńsàn ni.
Lọ́wọ́ àwọn wo? Ṣé ibi báyìí jọ Federal Government Corporation, àbójọ state, àbójọ company kan tó ti sọ fún yín wípé ókè o, ó ní iye tó ń yọ ní owó oṣù yín o, tó máa fi fún yín pension tẹ́ bá ti retire o? Ìsọkúsọ wo lẹ́ ń sọ lẹ́nu?
Iṣẹ́ kan náà tá à ń ṣe ní ọ̀dọ̀ àwọn ìjọba náà làwa náà ń ṣe ń bì.
Nínú owó tèmi àti wá agree lé lórí, ẹjọ́ ṣó dín ₦1 tẹ́ máa fi sọ pé iye báyìí ló ń yọ tó jẹ́ pension mi? Ẹ wò, ẹ wà careful, ẹ ṣọ́ ara yín gidigidi gan. Èmi kọ́ ni kémi fà yín létí ni kó má di wípé ẹlòmíín nù yín ó máa fi ṣẹ́ ẹ̀ di ohun mo ṣe pè é. Tó bá dẹ̀wọ̀n kẹ́ lọ sọ, tó bá dẹ̀wọ̀n ẹ má sọ, tó bá wùn kẹ́ ṣe ní méjèèjì.
Ó lè ọ̀kọlà mi ìrírú ẹ̀rí kọ́kọ́là tún máa lólè. Ìyàwó méjì ò gbúdọ̀ jókòó gbẹ̀, ọ̀kọlà níyẹn tún lólè.
Ẹ̀jẹ̀ lèèyàn náà ló ẹ̀ mọ́ ṣe báyìí lójú èèyàn. Èèyàn kú àbí ẹ tí ẹ̀ yéèyàn kú o.
Ká túlẹ̀ ń bí báyìí, ká túlẹ̀ fún wọn.
Tí màmá ti ṣiṣẹ́ lé olówó, oríṣiríṣi àdánwò lèèyàn mọ̀ máa rí o. Àṣìlẹ̀ ológbò, ilé ìdílé èkúté. Àmọ́ tó lógbò náà rìnrìn yà kí fún kékúté tó máa yànyàn wèrè. Ṣé tí àwọn ọ̀gá bá wà lé wo kò rí burúkú àbí ọmọ Áfíríkà lálẹ́ àwa òun á sọ bá a ṣe fẹ́ máa ṣiṣẹ́ fún wa. Lọ́nà kọ́ mi iṣẹ́ gateman. Iṣẹ́ gateman tí mo ti ṣe kí n tó bímọ rárá, tí mo ti ṣe iṣẹ́ gateman ní water corporation. Wà ṣé mi sí gate dáadáa ni? Ṣé gateman tiẹ̀ nídìí kíkọ́? Kéèyàn mọ waste time kọ́ mọ lọ kọ́ dry cleaner. Ẹ̀jẹ̀ ni mo wà báyìí o. I no dey gree for anybody. Ẹ̀ nǹkan kan lè rò pé bóyá wèrè ló ń kọ́kọ́ máa rọrùn. Kí lè lè báyìí ní sí? Ẹ má bínú mà, ẹ dákun. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́.
Ṣé wàá òkè?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mà. Ẹ káàbọ̀. Ah, kí ẹ ó ti yá yín jù.
Ó yá mi jù bí ti báwo? Ẹ kò ń ṣe pé mo fẹ́ pẹ́ náà. Màámi tí mo lọ wò tán lára àwọn òyà. Ìgbà tí mo débẹ̀, mo rí pọ́n ti wà òkè. Mo kàn rí kódà ìpọ́n fẹ́ rí mi, wọ́n miss mi ní. Ìgbà tí mo dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ tán, ọkọ mi nìkan lẹ́dọ̀ wà nílé, mo rò pé kí n máa padà bọ̀ nílé. Àbí báwo? Bọ̀ kí ló ṣe yín tẹ̀ ń gbọ̀n báyìí? Kí ló ṣe yín, bàbá?
Irọ́ mi nǹkan mọ̀, kí ni nǹkan mo kàn discover kí ni ooru nú ni ó wá mú mi gbọ̀n tẹ̀sẹ̀tẹ̀sẹ̀.
Malaria nìyẹn o. Ẹ yá mẹ́sọ̀ pẹ̀lú ògùn yín o.
Kí tiẹ̀ ṣe bí malaria? Àgbo mo nídìí, àgbo mi mo nídìí láti máa mọ àgbo mi dédé. Bẹ́ẹ̀ máa gbó.
Ok, ẹ mẹ́sọ̀ pẹ̀lú àgbo tẹ láì láti máa mú yẹn náà. Ṣe gbọ́? Ọkọ mi dà? Ṣé wà nílé?
Ọ̀gá.
Irú ìbéèrè wo lẹ ń béèrè ọmọ bàbá? Kí ló tẹ máa ń ṣe báyìí náà? Mi láìkẹ́. Mi láìkẹ́ tẹ̀kọ̀ máa ń ṣe bí àwọn nǹkan mi gbà mí. Èwo lọ̀gá? Ẹ jọ, ṣé mo lọ́kọ̀ mi ní tẹ́lẹ̀ pọ̀ ọ̀gá? Ok, ọ̀gá yín tó gbà yín ṣiṣẹ́ yìí, òun lọkọ mi, ṣó wà nínú ilé? Àbó ti jáde?
Ẹ má bínú mà, mi ò fẹ́ wàhálà ni mo fi kí ni nǹkan tá à ń dà mí lórí rú mi ò kò yé mi straight.
Wàhálà bí ti báwo? Kí ló ṣọkọ mi?
Irú nǹkan kò ṣe wọn a níbẹ̀ ṣe béèrè ọ̀rọ̀ lọ́mi ẹ̀yìn kíní ti wá ru àyà mi ti ń ru, ó wá fẹ́ máa fa tension fún mi.
Bàbá, mi rò pé wà òkè.
Mo ní sọ́kọ mi wà nílé ẹgbẹ́ lórí tó ti jáde ni.
Wọ́n wà lẹ́sà, wọ́n wà nílé, wọ́n wà nílé.
Ok, mínísítà. Ah, nǹkan ṣe yín.
Ó ń ṣe mí.
Bàbá lọ̀rọ̀ yín.
Ẹ ṣe mà. Ẹlẹ́dàá, ẹlẹ́dàá orí mi, ẹlẹ́dàá orí mi, ẹlẹ́dàá orí mi pé mi ò pè yàn kankan, ẹlẹ́dàá orí mi pé mi ò pè yàn kankan. Gbogbo wàhálà tó bá ṣẹlẹ̀ nínú ilé mọ́jọ kàn mí, mọ́jọ kàn mí. Lẹ́yìn ikú akàn, ariwo ló kù tẹnu ọmọ pa á gbariwo láìpẹ́ yìí, á tiẹ̀ mẹ́ni tí ó bẹ̀rẹ̀ pariwo jù ṣáàjẹ́ mọ́jẹ̀ ló ń tòsí.
Ṣé o mọ̀ ẹni tí mo ṣe really love?
No, tell me.
Okay, so kò sáṣọ tó wọ̀. Come on, mi tí ìraṣọ náà tó máa gbé sára tí ò ní gbé gbogbo shape ẹ̀ jáde.
Oh yeah?
You have a smashing body.
God, you're gonna make me blush.
Yes.
Sórí gbogbo àwọn ilé tó ń rìn sìn kékeré ni o, babe. Àwọn nǹkan tí mo package wà.
Mm.
Wèrè wo nìyẹn?
Wèrè làwọn ìyá alájà yìí, ìyá alájà yìí ya wèrè. Ẹ kò ṣe.
Bọ́lá Tító, kí ló ń ṣe mí? Ah, but nǹkan tó sọ fún mi ni wípé ó máa tó next week kó tó dé náà. No, nǹkan tó sọ, ibo ló ń wo? Ṣe bí ojú mi lẹ́yìn kó máa wò, ibo ló tún wò?
Lẹ́nu ẹgbẹ́ lọ́wọ́.
Jọ́ torí Ọlọ́run, ṣé ìyá ẹ ti kú ni? Torí nǹkan tó sọ fún mi ní pé ó fẹ́ lọ rí ìyá ẹ, mo á wò pé ìtó fi dé báyìí, ṣé ìyá ẹ ti wá kú ni àbí báwo?
Bàbá ẹ̀ ló máa kú. Ó rò pé mo gọ̀ gan-an ni. Tí kò máa ń ṣe kó òṣì tó máa ṣe nulẹ̀ tí mo kì í sọ̀rọ̀, tí mo kì í sọ̀rọ̀, tí mo wọ́n gbọ́ òkè òkè o, kí n má jẹ́ kí lèmi dàrú. Ó wá rò pé dìrì ní mi àbí? Ó rò pé mo gọ̀, mi mọ̀kọ́ tí mo ṣe. Mi ò gọ̀, mi ò dẹ̀ rìdì. Lẹ́ni náà ni màá jẹ́ kó yẹ pé mi ò gọ̀. Tó bá máa bàjẹ́ kí mi sì bàjẹ́. Ó ní kóòtù gan ni o. Bọ́lá o gbé òbí wá sínú matrimonial home mi. Ẹ̀rù òde bá ẹ.
You shut your trap. What's that? Ta ni obìnrin kan? Ah, wo lẹ kó wẹnu ọkọ náà? Jọ́ torí Ọlọ́run, ṣé body ẹ ṣó fẹ́ fi wélé ni? No, kí ló ní gangan tó fẹ́ compare sí nǹkan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí?
Fake lélẹ̀, original.
Dey play my fans.
Ṣọ́rẹ́ ẹni tó ń wó yìí, ó yá wọlé.
Ṣé ibú ẹ̀ tó gbọ́ ṣe yín embarrass mi tó yín sọ̀tún nínú ilé ẹ̀kọ́ mi nínú ilé mi bí àbí ẹ̀rù òde bá ẹ. Àmọ́ kò sí wàhálà, èyí náà ni kò ní dọ̀là. Sórí mi bẹ́ẹ̀ lẹ́jọ́, àbọ̀ wá bá lọ̀rẹ̀. Hello, wèrè. Wèrè tí wọ́n fọwọ́ parí ìdí bẹ́ẹ̀ ló tó kọ lórí burúkú síbẹ̀. Tí wèrè tó tó kò tí ẹ lọ sọ fún mi pé èmi o, bọ́dì tèmi o, sódà tó tiẹ̀ ni. Kò mọ̀ pé fake ni wọ́n ní, èmi original ní bọ́dì tèmi. Bí mo ṣe wà yìí, bí mo ṣe wá látọ̀dọ̀ Ọlọ́run lé. Ìwọ ni fake! Ṣo ní nuisance lẹ́ni? Bí mo ṣe ń wo ẹ̀yẹ dìde, kó bọ́ta nílé mi.
Àwọn ló dẹ̀ ṣe ẹ́.
Oh my God! Dìde tógún tógún.
Gègé.
Dìde tìjà tìjà.
Gègé.
Are you guys or what? Mo ní kó jáde kó lé mi kó mímí kọrin. Sórí ẹ pé ṣá.
Ó fẹ́ tẹ̀.
Wèrè ṣe wèrè yìí.
Èmi máa dùn ẹgbẹ́ ní èmi.
Ẹ ṣe gbé Uber mi ni. Àdẹ̀sọ́ látàárọ̀ ẹ̀ ṣe pátápátá. Ẹ ti wo Yorùbá film ṣe èrè ṣe èrè o. Yorùbá film yẹn ti yí yín lórí. Ǹdẹ̀ ẹ máa ṣe in my matrimonial home, in my matrimonial bed. Ṣé tọ́lá ti hàn fọ́tò yín káàkiri lọ́ṣẹ̀ frame? Ẹ wo matrimonial home tẹ́ ń pariwo, mo ti di matrimonial. Matrimonial bed yín, ìyá mi lè fún yín lóko, mo ti di matrimonial. Ṣé wá rí matrimonial husband yín? Mo ti di matrimonial òun náà. Ah, ẹ wá wà bẹ́ẹ̀ pariwo pé fake lèmi ń lò, original tí ó yá, mo ti fi fake body, mo ti fi gbọ́kọ̀ original lọ́wọ́.
Ó dà wọ́n bí alájà ẹ̀dá.
Ẹ bọ́ lè.
Wọ́n bí mo ṣì bá ìwúlẹ̀ rẹ̀ ni o. Sórí ìsìn tí wọ́n pẹ́ ní ìfẹ́ ìkókó, máa lù ẹ̀ ta. Máa jẹ́ kó mọ̀ ẹgbẹ́ wèrè kókó lèmi kọ́. Ó lásán ni. Mo ń jẹ́ àwọn kílè má dàrú ni. Ọlẹ́lẹ̀ tó máa dàrú, kó yá dàrú. Ẹ tó kí ẹ̀. Tó ló jẹ́ àwọn ẹni.
Ilé Ẹ calm down.
Máa lù tiẹ̀ ta.
Ẹni tó ń rí yìí kò ń ṣe ẹran rírọ̀ o. Mo ń wọ̀nù ẹ o.
Ok, mo ti gbọ́.
Mo ń wọ̀nù ẹ o.
Ọjọ́ mi. Lọ́lẹ̀ máa jẹ́ ọmọ ìjẹ́mọ lẹ́nìí.
Ohun ẹ máa já.
A ní kò jẹ́ mi.
Ọ̀nà fún ẹ máa bẹ́.
Ah, babe.
Tó bá bí ẹ̀dá. Wọ́n ló lẹ́yìn kí wọ́n wẹ́.
O sọ fún ìyáálé mi pé wèrè ni mí ni.
Mo try láti sọ fún
O sọ fún ìyáálé mi pé mo ní card, mo ní patient card láàárọ̀.
Òun ni ò fẹ́ gbọ́.
Ìyáálé mi, àgbogbo nǹkan tẹ́ ẹ wo ìpákéjì ni. Jumpsuit sí mo wọ̀ yìí 35 mo ra Mandelas. Bọ́dì mo fi gbé. Tí n bá bọ tó sì máa fọṣẹ apẹ́ẹ̀pẹ́ ẹ wọ́n máa rò pé fẹ́ pàjọba yín ya ni. Tó bá ti bí ìyá yín da, ìyá yín tí ò tí kú yẹn, tó bá ti bí ìyá yín da, tí n bá ti ń lọ sìn, ẹ Tí n bá tún sọ pé Gbọ́láhàn, ẹ̀mí ẹ̀dà, ayé ẹ̀dà, ìfẹ́ ẹ̀dà, prekùs ẹ̀dà.
Baby. Ó wà níbí. Òun rèé. Òun rèé. Ah, òun rèé.
Ẹ wo, ọba tí wàá bí ìyá yín da, bá ti ń lọ sí bá ti ń Gbọ́láhàn, follow me, ẹ̀yẹ stop ẹ̀ tí ń ta.
Baby.
Tí n bá ti lu tí yín bàjẹ́ pè ní bastard.
Baby, command me.
Gbọ́láhàn.
Baby.
Baby.
Command me.
Let's go inside.
Ah, after you, my love.
Ìyáálé mi dẹ̀ ti jẹ́ kọ́wọ́ mi ti gba etí wọn. Mi jẹ́ láì, ó máa ń yẹ kéèyàn dénú lé lọ́kọ́ tó ní pé a máa jẹ̀fọ́ tí a máa jẹ̀fọ́ ọ̀rùn.
Ṣàlàyé fún
Mo respect yín tó náà.
Mo sọ fún ẹ.
Mo sọ fún yín pé mi ò wá òkè ọmọ Ṣàngó ni mi, orí mi ti dàrú náà.
Baby, calm down, calm down.
Babe, má bínú, mo ló ń train ni.
I know.
Wo ìyáálé mi gbé tí lọ síbi tọ́wọ́ mi wà ní o.
Mo sọ fún ẹ.
Atẹ́gùn ló fẹ́ lọ síbẹ̀ o.
No problem.
Ẹ má bínú jọ.
Kò sí problem.
Ìyáálé mi, ẹ dẹ̀ ń pariwo ẹ dórí yín mú. Ṣe fẹ́ kọrin ẹlẹ́dá mi mo dì ọ́ mú. Mo sọ fún yín gbà tẹ́ ẹ̀ fò tẹ́ ẹ̀ bẹ́ẹ̀. Ìfọ́ tí ẹyọ kan lẹ dúró lórí ẹ̀.
Àfìgbà tó
Tí mo rò pé a máa fọ́gbò, a máa gúnra wa. Mo sọ fún pé wèrè wà nílẹ̀.
Àfìgbà tó tẹ́.
Mo kò fẹ́ lọ yí ọkọ yín jẹ lókè wípé ká bá yín dá padà. Kò sí ìtẹ̀lẹ̀ tí wọ́n pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ẹ máa sunkún kú ni o.
Baby.
Wàhálà ẹ máa sunkún.
Baby.
I'm sorry, má bínú ọkọ mi. Mo ló ń train kò ṣe bẹ́ẹ̀ yẹn ni o.
Baby, calm down.
Inside the parlour, mo máa ń le gan. Ojú ti yẹ ọkọ mi. Ah, baby, ó máa jẹ́ kí màá yí hypertension. Ìyáálé mi á kú. Ó máa sunkún kú ni láì ṣe gbére. Ẹ baby.
Olórí burúkú ọmọ. Ọmọ tó ya wèrè Ọlọ́run lọmọ bí ọ̀gá ti rí. Ẹnu géètì ń bí ló sí. Ó bu mi òfin mi wé sèǹgè. Bẹ́ẹ̀ mo ṣe ni mo ya wèrè tó mọ ọ̀gá mi tó dáhùn.
Kúkú fún ni.
Ah, gbogbo ó kàn dé nílé ó kàn rò papọ̀. Sọmọnu sọmọ nírú àwọn ìyá bọ́mọlá gidi.
Ga o, ga o. Ah, mo kí madam o, madam try gan o. Madam ní sùúrù o.
Ó gbìyànjú o.
Try o. Kò gbọ́dọ̀ jẹ́ èmi ni. Tó bá jẹ́ pé bí èmi yìí ni ọ̀gá lọ bá dán gbogbo wèrè yẹn wò ń gbà yẹn. Ah, ọ̀run ò jìnnà. Á ti pọ̀ gádànù.
Ní sùúrù o, kápẹ́ nísìn èmi àti ẹ mo wá lọ sí mi, èmi náà bẹ́ẹ̀ lọ́n kéṣù lómi o, pé èṣù wá rẹ́ǹtì mi, pé ó kàn rẹ́ǹtì mi fún bíi 3 hours, mo dẹ̀ sáré lọ ṣe iṣẹ́ tọ́ra mi. Kí ló máa
Wo bí kéṣù máa rẹ́ǹtì fún 1 minute, tó bá fi lè bá mi dán wò, tó bá mi dán wò, èmi ò ní sọ ẹ́ dàrọ̀, mo máa pa ẹ́ pátápátá ni.
Ah, ikú kan náà ló ń darúkọ báyìí.
O ìgbà mélòó?
Máa jẹ́ àṣebẹ̀ o, èèyàn máa fi gbogbo ọ̀rọ̀ sọ́dọ̀ Ọlọ́run ni o.
Ní kí ni?
Èèyàn máa fi sọ́dọ̀.
Èmi ò lè fi irú nǹkan báyìí, mi ò fọkọ mi báyọ̀ ṣeré. Bó ṣe jókòó yìí, bó ṣe wà yìí, mi ò fi ẹ́ bá èèyàn ṣeré.
Èmi náà fọ́ náà báyàn sí.
So má yẹ kéṣù rẹ́ǹtì fún 1 minute, má yẹ kó rẹ́ǹtì rárá.
Àánú ẹ ló ń ṣe mí o, Bọ́lá ti tó. Mo ní kó fi Gbọ́láhàn sílẹ̀, kó wá kúnrin ẹsẹ̀ ẹ. Wàhálà tó ń fúnra ẹ ṣe yìí ti pọ̀ jù. Ó máa gbọ́ngbẹ́, wàá gbọ́n tọ̀, wàá tún máa fi napkin komi ẹnu láì ṣe ọmọdé. Fọmọkùnrin yìí sílẹ̀ kó má bàa ṣe rẹ̀ léṣe, kó má fa àìsàn ságọ́ ara tiẹ̀ fúnra ẹ̀.
Àǹtí, ẹ kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Kí n fi Gbọ́láhàn sílẹ̀, kí n fi Gbọ́láhàn sílẹ̀. Ó yẹ kéyìn náà mọ̀ pé nǹkan tẹ́ ń sọ yẹn ó kò lè ṣeé ṣe. Because ẹni tẹ́ ń sọ pé kí n fi sílẹ̀ yìí, òun ni mo bí ọmọ kan ṣoṣo tí mo bí, òun ni mo bí fún. Lóòótọ́ wà ní dúpìlẹ̀ àìsàn lóòótọ́, àmọ́ kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Táìmì gangan ló ní ìdí mi. Tí n bá fi sílẹ̀ ẹ̀sìn tí mo gbọ́ mi tí mo lọ, ẹ jọ ta ni mo fẹ́ gbọ́mọ mi fún? Ṣé màá wá bàbá mi fún wọn mi ni? Kò tí ì ní bàbá mi, Bọ́láhàn náà ni bàbá ẹ̀. Sísá mi ò lè fi sílẹ̀ báyẹn, ẹ jẹ́ kí n ṣe ní sùúrù.
Ó dáa, mo ti gbọ́. Ìyá bó ti ń sin ló ń játọ́. Èmi ò sọ pé ò bímọ fún mi, ò dẹ̀ ní kó kọ̀. Gbogbo nǹkan tó bá wùn ẹ́ ni kò máa ṣe fún. But nǹkan tèmi ń try láti advise ẹ ni pé bó ṣe wà yìí, at your age, ó ní ìdè èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ tó máa máa tọ́jú ẹ̀. Tó bá ro gbogbo ìyà tó ti jẹ sẹ́yìn nílé ẹ̀, mi ì ní kó kọ́ o, mi ò ní kó fi sílẹ̀. Ṣùgbọ́n kinní yìí tó bá ti pẹ́ tí ò bá ti róúnjẹ, àìsàn ló ń dà lára.
Àǹtí, ẹ̀mí pé kí ló máa rí ọkùnrin mi lẹ́yìn Gbọ́láhàn. Òun yẹn kú díẹ̀ káàtó. Báwo mo ṣe máa wọlé máa aláṣẹ́wó nìyẹn, ṣìnà ló ń pè nǹkan báyẹn. Gẹ́gẹ́ ẹ wo ṣẹ́rí, ká má parọ́ lóòótọ́. Gbọ́láhàn ti fọwọ́ kàn mí, ó ti ṣe díẹ̀. Àmọ́ èmi believe pé torí condition tó wà ní. Àmọ́ tí n bá continue láti máa gbàdúrà, Ọlọ́run á gba gbogbo ògo. Èmi ò lè lọ máa bọ́kùnrin mi kó máa ṣí mi láṣọ wò ó. Ah, ìyẹn ò dáa tó. Nǹkan tí mi kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé mi ò wà used to it. Ah, mi lè ṣe é, mi lè ṣe é.
Èmi ò sọ pé kó o fi Gbọ́láhàn sílẹ̀ o. Mi ò dẹ̀ sọ pé kó má ṣe gbogbo nǹkan tó ń ṣe fún. But nǹkan tèmi ń sọ fún ẹ ni wípé wá ọkùnrin míì sẹ́gbẹ̀ẹ́.
Ah, mi
Sórí, ó dàbẹ̀ ní pé ọ̀rọ̀ mi ò yé ẹ. Sórí, tó bá dé stage kan, inú ìsàlẹ̀kùn báyìí ó máa ń dùn yàn. Gbogbo ara máa máa kànyàn báyìí ni. Ó máa àfi bí ìgbà tó wẹ́ pé wọ́n fi kùmọ̀ lù yàn lórí. Sórí, tó bá pẹ́ tó ò bá ṣe kinní, ìwọ gan ò ní láìkí báàgò ara ẹ ṣe máa rí o. Mi ò ní kó má fọkọ ẹ o, mi ò ní kó fọmọ sílẹ̀ o. Ṣùgbọ́n wẹ́ni tó máa máa tọ́jú ẹ, tó máa máa ṣáájú ẹ, tó máa máa fòróró sínú ìyẹ̀fun fún ẹ. Ah!
Ẹ wò, ọ̀rọ̀ tẹ́sán yẹn, mi ò kó dànù, mi ò dé promise pé mo ti gbọ́, àmọ́ let me just think about it. Àǹtí, mi ò tí promise yín o.
Ṣáà rò dáadáa.
Ẹ má rò pé anything o. Ẹ jẹ́ kí n rò ó, ẹ jẹ́ kí n rò nǹkan tí wọ́n máa ṣe, màá mọ̀ mi ṣáà kì í ṣe ọmọdé.
Ọ̀dà pẹ̀lẹ́.
Basira wambi, ta ló kàn kí tó ń ṣe ferege ferege lọ tí n bá kàsán kọ́? Ah, hey, ayé o, ayé mọ̀ nìka o, àṣàyé le tó báyìí. Kí ló ṣe? Mo ní kí ló ṣe? So ẹyẹ ò sọ pé ẹyẹ kókò ń bọ̀ mọ́, àbí ìwọ lásán lásán, àṣọ tí ẹ̀ ń fálága, àṣọ ń fálága ló ń pẹ̀pẹ̀ tí mò ń sọ, tí mò ń wíńjọ ní tẹ́ni pẹ́pẹ́ sí o, kò sí ní tó fẹ́ fẹ́ ọ̀pọ̀ o, lẹ́fù tí ẹ ga o, ẹ̀ẹ́n ṣe lẹ́fù rẹ ti wá lọlẹ̀ báyìí, alága ló kàn tó fẹ́.
Ẹni pé torí ọ̀rọ̀ alága lẹ ṣe dá mi dúró.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí pé yín fún ara yín ìkà àgbàyàdẹ̀ ni yín? Ṣé bí lọ́jọ́ yẹn mo pè yín, èmi kan ẹ̀yin kan, mo ní kí ló wà láàrin ẹ̀yin àtàlága o? Ẹni pépé sí o, kò sí nǹkan láàrin ẹ̀yin àtàlága o. Alága báwo? Alága ó ẹ jìnnà sálága dànù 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 dànù. Ẹ wá ń bá mi sọ́ọ̀sì pé ẹ̀yin àtàlága kí ló kò sí nǹkan tó kàn mí àbí?
Kí ló wá débẹ̀? Mo béèrè lọ́wọ́ ẹ, gbogbo tó ń san àwáwí ẹjọ́ ni. Kí ló wá débẹ̀?
Kí ni mo wá débẹ̀ ni pé mo wí pé ó pè mí, ó kọnu ìfẹ́ sí mi, mo dẹ̀ gbà fún.
Ẹ́, ó ṣe kí ni? Ó kọnu ìfẹ́ sí wo sì gbà fọ ká yọ bó ṣe sọ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Eléyìí ibú ara yín ẹ̀ lè mọ bẹ́ẹ̀ sọ mo ṣẹ̀ṣẹ̀ sọ sóòsì wo jẹ́ wọ́n á sọ fún ọ, o ò tí ì rí ibi gbèsè o. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, o ò tí ì tèmi lálága ó ṣe gbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni iná ilé lọmọ ẹranko yá gbẹ̀yìn.
Ẹ gbà mí.
Gbogbo mi ò tẹ wàá dùn mí ju wípé gbogbo owó tálága ń gbà ìwọ ní kò fún. Ṣé o fẹ́ ba ayé rẹ̀ jẹ́ ni? Ṣé òfin òmórí délé ni? Òfin òkèrè ọkọ délé débi débi pé nǹkan kan ò tiẹ̀ wá yọ ọ́lẹ̀ fáwa ìmọ̀.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Mo wò pé n bá mi léré tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, mi mọ̀ pé ìjà lẹ kó wa.
Ìjà ni o.
Ìyẹn gan lówó èmi gan fúnra mi gan lọ́rùn. Ṣé owó nìkan ṣe ló sọ fún yín pé òun fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Kí tí wọ́n ní?
Ṣé ẹ ti gbọ́ pálága ń dájọ́?
Níbo?
Lọ́wọ́ Lutech ni.
Alága dájọ́.
Bẹ́ẹ̀ ni, 20,000 tó bá dẹ̀ fi lè gbà bó ṣe wà yẹn, èmi kíní ló máa kó fún.
Níbo?
Bẹ́ẹ̀ tí rí kankan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, èmi fún ara mi.
Ẹran mọ̀ kú lu àìlọ́bẹ̀ o, tí ì bá ṣe pé ara ọ̀gá tí ò yá gbogbo tá à ń ṣe yìí nídìí àti mọ̀ bọ́ ọ̀rọ̀ ojú òsì kankan. Bẹ́ẹ̀ ni nǹkan fẹ́ dákun tí ń sọ̀gá ni o, bá lọ jásẹ̀ lọ́dọ̀ ọ̀gá ní ìsìnkú tí ń fálága, gbogbo owó tó sì ń gbà wọ̀ ló ń kó fún.
Kí ni wọ́n gbọ́ tẹ sọ?
Mo tó gbọ́ ni mo sọ, tí mo wí ni o gbọ́.
So ẹ̀ ń threaten mi nìyẹn.
Ta ní tẹ́sìn rẹ̀?
Ẹ wo, tẹ bá try láti threaten mi nínú ilé yìí, tẹ try ẹ wàláì, ẹ wo, ẹ máa collect. Mo máa fún yín jẹ wòtòwòtò. Mo máa fún yín jẹ back to back.
Ní kíni? Èmi ọkọ̀ lẹ́sìn.
Bẹ́ẹ̀ni.
Ojú ọ̀bọ̀.
Mo ti gbọ́.
O tí gbọ́ pójú èèyàn ń bọ́rí tí ń tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ báyìí, ń tẹ̀ mọ́lẹ̀ yanyan.
Ẹ má try mi o.
Wọn bí ọ̀dà.
Ẹ má try mi o.
Jóná, kí tiẹ̀ lára ga yìí lára rẹ̀ náà? Kí ló rí lára rẹ̀? Mélòó lára rẹ̀ o? Níbo la fọ́yìn sí? Tá a bá yẹ kó pupa tó pupa kú ò gbàgbé yẹ. Mo fáìn jù ọ lọ.
Ní kí ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo eléyìí ní ká sọ ni?
Mélòó rẹ̀?
Èmi tí pé bí mo ṣe wà, èmi àtàlága báyìí, mò ń fún jẹ pápápá ẹ̀yìn kẹ̀.
Sọwárí àṣẹjọ bẹ̀rẹ̀ ni o. Nínú ilé yìí, àjọ mú nǹkan lẹ̀. The battle are draw. The battle are draw. Wo ìjà ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Mo ti rí bẹ́ẹ̀ náà. Bí kúrò lọ́kọ ni, títà ṣe ni èmi àti ẹ̀gbà àgbàyà.
Àsìkò ọ̀rọ̀ máa tó lọ́jọ́ kan, afẹ́fẹ́ máa fẹ́ fòrò adìyẹ, àwádìí gbala o. Àsìkò ọ̀rọ̀ máa tó.
Kí ni gbogbo ilé báyìí? Ṣé kò mọ̀ pé òun ti pẹ́ ní báyìí? Òun bọ̀, òun bọ̀, òun bọ̀ ló ń pariwo látàárọ̀.
Ohun tẹ́ ẹ ṣe kọ̀ọ̀kan yẹn, àwa àdìgbàlà o. Wọ́n fi fẹ́ hàn sí ẹ ó dà mí, kí ló dé? Ọlọ́run nìkan ni ò ní bojú ẹni jẹ́. Mo bá finú tọ́ èèyàn, èèyàn èèyàn ló burú jù ayé. Ayé àkàkà tán, owó tẹ́ ẹ̀rí gbòǹgbẹ̀ṣẹ̀ ni, ó lè dá nǹkan lẹ̀ o. Owó
Hello, babe.
Hello?
Mo ti ń bọ̀ náà.
Ronke, what's going on? I've been waiting here for a while now.
Kí ló dé? Òun bọ̀, òun bọ̀ ló ń pariwo látàárọ̀ náà.
Èmi náà ti bọ́ síta, wàá tó rí mi sìn.
Tipẹ́ tí mo ti wà níbí báyìí náà, mi like mo kàn ṣe páàkì sójú títì.
Ìwọ ló mọ̀. Mo ti ń bọ̀ jọ.
Dáhùn jàre.
Okay.
Mi ò máa kọ́ páàkì síbí báyìí káwọn èèyàn máa wò bíi pé èèyàn fẹ́ ṣiṣẹ́ bí kan àbí nǹkan kan.
Ṣé o ṣàlọ́lé ṣá?
I'm not going anywhere.
What's this?
Let's go.
Kí ni yóò torí Ọlọ́run, Ọlọ́run ṣe sọ́ọ̀nù sàṣọ. Ẹjọ́ sà, ẹjọ́ sà, ẹjọ́ sà, ẹjọ́ sà, ẹjọ́ sà, nǹkan tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ o, nǹkan tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ o, nǹkan tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ o, ẹ má ṣe mí léṣe, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí o, ẹ má pa mí o. Yé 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 yé, Ọlọ́run o, ẹjọ́ sà o, ẹjọ́, ẹjọ́, ẹjọ́ sà, ẹjọ́ sà, ẹjọ́ sà, ẹjọ́, ẹjọ́.
Let's go.
Ẹjọ́.
Kí ló ní lẹ́nu tó fẹ́ sọ?
Jọ, ẹ ṣàánú mi, gbogbo ìyà tó fi ń jẹ mí yìí kò lè tó gbogbo yẹn. Ẹ wò, gbogbo nǹkan tẹ́ ti gbà lọ́wọ́ mi, kò sí wàhálà, ẹ lè máa mú gbogbo ẹ lọ, gbogbo sọ́ọ̀ṣì ìdágo, everything tẹ́ ti gbà lọ́wọ́ mi, chain ọrùn mi, ẹ lè gbá kẹ́ máa mú lọ, kò sí wàhálà. Mọ́tò náà tẹ́ gbà, kò sí problem. In fact, ẹ bá nídìí mọ́tò sí, ìyàwó mi náà máa pè ó, máa gbé mọ́tò wá, mọ́tò pọ̀, mọ́tò pọ̀.
Bí orí ẹ̀ máa kó ẹyọ, bí a kò ní kó ẹyọ, àjọ wọn máa wọ.
Ẹ jẹ́ tó yẹ.
Ẹ ṣàánú mi sọ́dọ̀ lọ.
Guys, hey guys, ẹ fún wa sílẹ̀. Chop. Ẹ wo lẹ ṣe.
Sọ̀rọ̀ sí. Ojúkòrò kì í pojúkòrò jẹ́ o.
Gbójú sókè.
Okay.
Ṣùgbọ́n wọ́n rí mi torí Ọlọ́run, wọ́n mọ orúkọ ẹ̀, wọ́n dárúkọ ẹ̀.
Sọ̀rọ̀ sókè kò.
Baby.
Pẹ̀lẹ́. You know I love you.
I love you too.
Mo nífẹ̀ẹ́.
Èmi náà nífẹ̀ẹ́ ọkọ mi.
Bọ́ kí ló dé tó ṣe léyìí?
Mistake ó tọ́ mi ni o.
Kò yẹ kó ṣe.
Ó tọ́ mi ni.
Ọkọ ẹ má bínú torí Ọlọ́run. Ọkọ ẹ má bínú torí Ọlọ́run.
Brother, what's the code now? Ẹ ká ṣe tó ẹ ṣe kó lè rí tó yẹ.
Guys, mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́ pé kó fìyàwó lé mi sílẹ̀.
Yes, sir. Yes, sir.
Ṣùgbọ́n ó ṣe tí kúkún. Ṣó mọ̀ pa kíkanjú tó bá wọlé tiẹ̀ kù, kí ló máa ṣe?
Afẹ́jẹ̀wẹ̀.
Má jẹ́ fẹ̀jẹ̀wẹ́.
O ti fi wẹ́ ọ̀rẹ́ jì.
Omi ti wà ókè, má jẹ́ fẹ̀jẹ̀wẹ́.
Ẹ̀yin guys.
Baba, na the code I dey wait for, baba mi.
Lótìtọ́ àti òdodo, ìyàwó lé mi ni.
Èèyàn ọkọ mi ni.
Ṣùgbọ́n mi ò ní kankan láti fi ṣe láti wákàtí yìí lọ. Ẹ mọ code 0996. Ẹ mọ code yẹn.
Kóòdù yẹn nìyẹn, ìyá fẹ́ la.
Èyí tó bá wù yín, ẹ fi àwọn méjèèjì ṣe. Ṣùgbọ́n ìyàwó lé mi lélẹ̀ o. Ó yé yín. Ṣùgbọ́n code 0996.
Ah, special treatment. Special treatment.
Ó dá mi lójú wípé ìyálà ìyá babaláko ẹni tó bá mú wọbẹ̀, ó máa mọ̀ túmẹ̀.
My princess.
Ẹ kúlé o. Ẹ kúlé o.
Ah, it's paining me. It's paining me. It's paining me.
Dárò, kí ló ṣe? Kí ló ṣe?
Accident ni o.
Accident! And but, baby, bí mo ṣe wọnú compound sí, mọ́tò ẹ̀ wà mẹ́, kò dẹ̀ sí nǹkan tó ṣe. Báwo la ṣe accident ṣe wá jẹ́?
Kò ń ṣe accident mọ́tò.
Kí wá ni?
Ṣé bí mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ tí mo ní kíra máa bọ̀ nílé. Òun ni, ah, baby now, ń ṣe kà fún mi ní ibẹ̀ yẹn ń dùn mí.
Mi ò ṣe ká fún ẹ,
Mo ṣe ń bọ̀ tí mo ní kí n máa bọ̀ lé ní mọ́tò ni mo wà tí atẹ́gùn àgbàdo sunsun yìí kọ̀ bò mí. Pẹ̀lú bí mo ṣe roll up tó, ó wá mi kan nu mọ́tò ni. Mo dẹ̀ rò pé ìwọ náà dẹ̀ mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ àgbàdo sunsun. So mo ṣe rò pé kí n park kí n ra àgbàdo bíi mélòó kan kí n báwọ̀ náà ti ẹ̀ rà àti Princess. Other side of the road ni woman tó ń ta yẹn wà. Mo ṣe park tí mo ní kí n sọdá báyìí, mi mọ bí tọlọ́kadà yẹn ti ń bọ̀. Ọlọ́run ló mọ nǹkan tó ti mú, gbogbo kẹ́míkà ayé yìí ló máa ti pò pọ̀ tó ti dà sára. Mi ì mọ bí ó ṣe rí mi pé mo fẹ́ sọdá. Ó jù mí lọ sókè ni. Ìgbà tí màá lálẹ́ báyìí orí ni mo fi lálẹ́.
Ẹlẹ́dàá mi o.
Òun yẹn kàn sọ ni pé ah, uncle, ẹ lọ ṣe thanksgiving o, ẹ lọ ṣe thanksgiving.
Ah, Ọlọ́run ò tí jẹ́ kí n dókòó ọ̀sán gbogbo. Ẹlẹ́dàá mi ò ní dójú tì mí. Ọlọ́run ọba tí mò ń sìn báyìí kò ní dójú tì mí. Àdúrà mi ń gbà mú mọ́.
Bẹ́ẹ̀ ni, gbára ló ń ro mí bó ṣe wà. Rọra máa fọwọ́ kàn mí, rọra máa fọwọ́ kàn mí.
Mo ti mo ti mo ṣe ṣe kẹ́ àbí I will take care of you now. Okay, o mọ̀ kí ta máa ṣe ń sìn.
Ṣáà tí ẹ lọ bá mi gbómi kaná.
Pẹ̀lú gbogbo pains tó ń go through, jẹ́ ká lọ sí hospital. Hey, o lè ti ní internal injury o, please, torí Ọlọ́run o.
Mi ní internal injury kankan. Mo mọ nǹkan tó ń ṣe mí bí mo ṣe wà yìí. Nǹkan tí mo need òun ni kò wọlé kó bá mi gbómi kaná. Bàbá rọra fọwọ́ kàn bẹ̀ yẹn, kí ló dé? Lọ bá mi gbómi kaná kó wá bá mi mọ́ ara mi. Wá dé bá mi po tí má wà òkè sílẹ̀ bá máa fi mọ́.
Lóòótọ́ ọkọ mi yẹn, first aid nìyẹn, mo lè sáré ṣe yẹn bọ̀ tí má ti mú ẹ lára tán, jẹ́ ká máa lọ sí hospital. Ìyẹn ni next thing na hospital gbogbo ló lè ṣe.
Ṣé wọ́n fẹ́ mọ ara mi tó mi nítorí ọlọ́? Kí n tiẹ̀ tán, kí n tiẹ̀ gan.
Why you doing this now? See the way you are doing. Look at this. Ah!
Mo ṣe àní kó bá mi gbómi kaná. Kí n tiẹ̀ báyìí torí Ọlọ́run? Ṣé ìwọ ló ṣubú ni? Ebi mo ṣubú, mo dẹ̀ mọ solution sára tí kò bá ti ṣe mí, mo máa mọ solution. Mo mọ nǹkan tí màá ṣe tára mi máa fi yá. Mo dẹ̀ ní ó bá mi gbómi kaná, kó dẹ̀ bá mi pó tíì.
Ọ̀dà, ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ok, mo ń bọ̀. Màá bẹ̀rẹ̀ àrẹ ṣé tútù ló fẹ́ àbí gbígbóná?
Kó gbóná lọ́wọ́rọ́ díẹ̀, má jẹ́ kó gbóná ju o. Kó dẹ̀ fi mílìkì sí dáadáa kó kì í.
Mo ti bọ́ ọkọ mi àwẹ̀.
Ṣe tètè lọ tètè. Ah! Mo ṣe ẹ̀ náà, Bọ́lá.
Okay. I will do that now. Sorry.
Àsìkò ọ̀rọ̀ máa tó lọ́jọ́ kan, afẹ́fẹ́ máa fẹ́ fòrò adìyẹ àwádìí gbala o. Àsìkò ọ̀rọ̀ máa tó lọ́jọ́ kan o, afẹ́fẹ́ máa fẹ́ fòrò adìyẹ àwádìí gbala o. Ohun tẹ́ ẹ bò yẹn àwádìí gbala o. Ohun tẹ́ ẹ ṣe ní kọ̀kọ̀ yẹn àwádìí gbala o. Mo fi fẹ́ hàn sí ẹ ó dà mí, kí ló dé?
Wọ́n ní olùfẹ́ rí mi.
Ọlọ́run nìkan ni ò ní bójú ẹni jẹ́.
Okay. Gbogbo tó bá fẹ́ sọ, sọ pàápàá because mi ò ní time.
Bó bá finú tọ́ èèyàn Ojú ayé ayé àkàǹkà tán.
Okay?
Àtúntò.
Owó tẹ́ ẹ rí gbòǹgbẹ̀ṣẹ̀ ni ó lè dá
Àtúntò wọn kí òun ti ṣe ẹ́.
Owó bó ti dá náà ní ká sá fún owó tẹ́ ẹ rí
Wọn kí òun ti ṣe lẹ́dàá ẹ̀.
Àsìkò ọ̀rọ̀
Ọ̀ ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ torí mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́.
Ó mọ̀.
Bẹ́ẹ̀ ni mo mọ̀. Àforíjì ni mo nílò látọ̀dọ̀ ẹ̀.
Gbọ́láhàn, o fẹ́ kí èmi dáríjì ẹ́?
Ọlọ́run jọ yín.
Ò ń tọrọ àforíjì lọ́wọ́ mi, right?
Ọlọ́run jọ yín o.
Má bínú. Ṣé wọ́n sọ wípé èmi ni mo dá ẹ gúnlẹ̀ bí omi adágún ni? Àbí àwọn fámìlì ẹ̀ sọ pé èmi ni mo ní kó má dìde kó lè rí ìjẹ́ tó wà yìí? Dá mi lóhùn.
Mo kàn pé mo ti ṣàṣìṣe sí ẹ. Kọjá ìjì mi. Jọ̀ọ́ ẹyin mi.
Gbọ́láhàn bẹ̀ mí. Ìyẹn ni wípé o lè bẹ̀ mí, Gbọ́láhàn. Èmi mà ní. Èmi tí mi ò já mọ́ nǹkan kan níwájú ẹ̀. Èmi ọmọ ẹrú lásán lásán. Ọkọ mi ṣá. Àwọn aṣọ tó dọ̀tí ló kó jọ sórí bẹ́ẹ̀dì. Á dẹ̀ kó wọn sínú kíní basket aṣọ àbí gbogbo ilé ìbáyìí. Padà tó complain sí Wàhálà ní ogun ni ó máa ní ṣíṣe ẹ̀kọ́ ni kò yẹ kó páàkì ẹ̀. I don't understand. What's this? Àbí ojú ń dùn mí ni? Lipstick lélẹ́yìí. Then ọmọ mi ò tí ì máa lo biro. Lórí bí a kì í sọ pé bóyá òun ló fi red biro stain aṣọ dáadé ẹ̀. Kò tiẹ̀ possible. Lipstick ni. Lipstick lélẹ́yìí. Gbọ́láhàn, Gbọ́láhàn ò lè change. Àmọ́ kò sí wàhálà. Eré náà ni kò ní dọ̀là. Wàá sọ fún mi ẹni tí ó fi lipstick yí aṣọ ẹ̀ tó ní àyà tó fi lipstick yí aṣọ ọkọ mi. Wàá sọ fún mi lẹ́ni, kò sí problem.
Baby girl, why tó ṣe ń ṣe báyìí now? Why tó ṣe ń ṣe mí báyìí? Ok, ọmọ kan, ó dẹ̀ wá sọ́fíìsì mi lọ́la náà. Let's see, yẹ ká fi pàdé sọ́la. Ẹ àmọ́ kò mọ̀ pé ò ní padà lọ́lé o. That's my girl. Kò sílé tó ń padà ló mọ̀ pé ti pẹ́ náà. Ẹ jẹ́ ká múra lọ́fíìsì lọ́la rẹ̀. Àyè gbà wá, come on. Èmi lọ̀gá ara mi. Èmi lọ̀gá ara mi now. Hello, okay, I have to go now. Ọlá àbí? Okay, all right. Yes, kí ló ṣẹlẹ̀?
Gbọ́láhàn, whose lipstick is this?
Wọ́n ní béèrè àgọ́. Ẹ wọ́n ní béèrè òpònú. Iṣẹ́ wo ló gbà kó máa ṣọ, kó fọṣọ, kó wá di pé kó máa béèrè béèrè lọ́wọ́ mi lórí aṣọ tó yẹ kó fọ? Jọ, báwo ló ṣe jọra wọn? Fọṣọ ni, kò sí ò nídìí béèrè, fọṣọ.
Ah no, no, no. Báwo ló ṣe máa expect mi pé kí lọ fọ aṣọ obìnrin tó fi lipstick yí aṣọ ẹ̀? I don't understand. Ẹ́ ṣé èmi ni mo fi lipstick yí ni? Àbí mo sọ fún yín pé obìnrin kọ́ lélẹ́yìn ní ṣọ́kùnrin ló máa ń tọ́ lipstick ní àbóbìnrin? Ó wá ní kébì lọ fọ aṣọ. I'm sorry, mi ò lè fọ. I can't. Èmi ò lè fọ o. Ẹni tó fi lipstick yìí bóyá kó lọ bẹ́ẹ̀ fọ.
Oh wow. Wow. Níwọ. Níwọ. Olórí láyà ó dúró síwájú mi. Òun bá mi tàkùrọ̀sọ. Jọ ìgbà wo ni gbogbo rádaràda yẹn bẹ̀rẹ̀? Kémi àti ẹjọ́ máa sọ ní table tennis, kí máa gbá fún ẹ, ìwọ náà wàá gbá fún mi, kí máa gbá fún ẹ, òun gbá fún mi. When did that start? Ìgbà wo ló bẹ̀rẹ̀? See, èmi ò ráyè gbogbo rádaràda yẹn. Yours is to pick this clothes. Kó mọ bó ṣe máa lọ fọ torí ẹrú kí ni ẹrú lásán lásán. Kí ni iṣẹ́ ẹ̀? Máa ṣọ kó lọ fọ fún mi.
Stop! Ah! Well, stop! Ah! Anytime I disagree with you, you start calling me names. Kí ló dé, kí ni mo ṣe fún ẹ? Wo, èmi ò kí ń ṣe ẹrú o, mi ò ṣẹrú. Stop calling me ẹrú, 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 kí ló dé?
Kí wàá ní ẹ boss, MD, àbí wọ́n ní landlord? Torí kò yé mi kó o sọ òkè ìyá kí n tún fi ẹlẹ́ kí n bèrè nǹkan mi jọ tó bá yọ mí kúrò ní láìfẹ́ kí ló já mọ́ nínú bí gbogbo ayé ìṣe rí? Tó bá yọ mí àti gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ, tó bá yọ kúrò ní láìfẹ́ jọ kí ló já mọ́? Òkè má jẹ́ kí n lọ sọ́dọ̀ tiẹ̀. Tó bá yọ gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ bí ẹ kúrò ní ẹ bí ẹ, kí lẹ já mọ́? You are mad. Ti já wèrè. O dúró síwájú mi, ò ń bá mi sọ ọ̀sọ́kúsọ. What's that? Eh, what's that? How dare you? You must be sick. Tó dàbẹ́ ní pé ọpọlọ òṣìṣẹ́, tọpọlọ ẹ bá ṣiṣẹ́ ni wàá mọ̀ pé iṣẹ́ tó bá yẹ kó ṣe kó ṣe ni without questioning anybody. Okay, o fẹ́ mọ àwọn tó fi lipstick? I'll tell you. Torí nǹkan tó fẹ́ gbọ́ yẹn, màá wá sọ fún ẹ. Àwọn ọmọ alálùbáríkà, àwọn ló fi lipstick. Àwọn ọmọ tó jẹ́ wípé tó bá gbé mi dé àwọn level kan, mama ní, "Baby, take my ATM card. Baby, lọ ra nǹkan tó bá wù ẹ́. Baby, 9999 ní pin mi. Whatever you want to buy, go and buy. What do you want? Let me do it for you." Yes, àwọn ló fi lipstick yìí. Ṣé bí nǹkan títí ẹ fẹ́ gbọ́ nìyẹn? Ọ̀dẹ̀ òṣì, you worthless human being. Ó já mọ́ nǹkan kan, ó kò ó nítumọ̀, ó ráyé wá, kò sí tún mi mọ́ bí ìmọ̀ wúlò ẹ̀. Aṣọ tó ń wọ̀ tó fi ń rí báyìí, jọta ló fún ẹ lówó ẹ̀? Èmi.
Jọ torí Ọlọ́run, gbogbo oúnjẹ tó ń jẹ tó fi ń dán báyìí, ta ló fún ẹ lówó? Jọ gbogbo owó tó fi ń ra cream, kó ra cream 120, 150, 200, ta ló ń fún ẹ lówó? Èmi. So what exactly ló já mọ́? Kí ló já mọ́? Sí, mi fẹ́ sọ̀rọ̀ tó ló ti ń tọ́ mi, mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀, alright? So kí n tó sọ̀rọ̀, kó tó tì mí lọ síbi tí màá ti sọ̀rọ̀. Sórí aṣọ yìí tètè mú kó ṣe nǹkan tó yẹ kó ṣe lórí ẹ̀. Idiot.
Gbọ́láhàn. Gbọ́láhàn. Gbọ́láhàn said, I'm nothing to him. Ah! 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 Mo dára. Jọ̀ọ́ torí Ọlọ́run, àwọn tí wọ́n ń sọ ńgbà yẹn pé ìtaláwa ìtaláwa, ibo ló wà ń sìn àwọn dà? Lóòótọ́ ìta ni gbogbo yín wà ń gbà yẹn, pàápàá ìwọ, ìta ló ń sùn, ìta ló ń gbé. Ó yẹ kó wá dìde lórí wíṣẹ tó wà ń sìn, kó lọ bá wọn ta, kẹjọ máa rán ta yín lọ. Àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ olóríire tí wọ́n múnú ẹ̀dùn, àwọn dàlẹ́ ni. Gbọ́láhàn, ìwọ òun máa treat mi nítorí àwọn ọmọ aláṣẹ́wó tó ń kó kiri níta, right? Ó ti wí pé kò sí anybody tó lè gbà mí lọ́wọ́ ẹ̀. Òun sọ pé èmi ọmọ ìran kírun, òun bú èmi àti àwọn family mi pé èmi ọmọ ẹrú lásánlásán, nítorí pé mo wí pé mi ò wá láti rich family. Gbogbo àwọn ọmọ olóríire, àwọn ọmọ alálùbáríkà tó ń kó kiri ńgbà ẹ̀ tí wọ́n ń jọ ẹ́ lójú, àwọn dàlẹ́ mi. Ṣèbí èmi ọmọ ọ̀rọ̀ kí wọ̀nyí náà ni mo wà pẹ̀lú ẹ̀ tí mò ń tọ́jú ẹ̀. Àmọ́ Gbọ́láhàn, gbogbo nǹkan tí mò ń ṣe mi ò ṣe nítorí tiẹ̀ o, torí ọmọ mi ni mo ṣe dúró nínú ilé. Gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ pátápátá, torí ọmọ mi ni mo ṣe ń ṣe, Gbọ́láhàn. But as from today, I can decide to live your dirty, stinking life alone. Anytime, any day. Because mo ṣe ń wò ẹ́, Gbọ́láhàn, I hate you. I want you dead.
Àsìkò ọ̀rọ̀.
Ọ̀yà now talking tí a sọ bọnú mo ní ọwọ́ sọ́run ara rẹ.
Wọ́n ní àwọ̀ sọ́run ẹ̀wọ̀ ọkọ̀ yóò tó wọṣọ tán ní sẹ́ni.
Sídí.
Wọ́n kíákíá ìyàwó rẹ̀.
Ọ̀fẹ́.
Ọ̀ya sọwọ́ bọ̀ yìí.
Ẹlẹ́dàá rẹ̀ ń gbọ́ náà.
Yìí fún ọgbà tí sọ̀rọ̀ kó bá sì ní wá. Sọ̀rọ̀ ìrẹ̀ yóò sí ọ nǹkan ọjọ́ wọ̀ mọ́ wàhálà.
Ló dáadáa.
Ọ̀yà súnmọ́ kan yín.
Ọ̀yà lónìí ọ̀fẹ́
Ẹ bàbá rẹ́rìn-ín. Dáàdì rẹ́rìn-ín ojúlọ́jọ́ ayọ̀ yín.
Tọ́yàyà tọ́yàyà ní kíni.
Ọ̀yà rẹ́rìn-ín rẹ́rìn mọ́kọ yín.
Ọ̀fẹ́ fẹ́ yàwó lónìí.
Bẹ́ẹ̀ ni a ti ṣe tán.
Bọ́ọ̀ gbọ́ ẹlẹ́dàá rẹ̀. Ọ̀yà kọjú sí ìyàwó ẹ̀.
Ẹ̀gbọ́n rẹ kọjú sọ́kọ yín náà.
Ọ̀yà fi òka sí ọkọ rẹ lọ́wọ́.
Ẹ fòkà sọ́kọ yín lọ́wọ́.
Fòkà sí lọ náwó.
Rẹ́sẹ̀s.
Ọwọ́ ilé.
Ọwọ́ eléyìí èyí.
Náwó yìí wọn náà ti bọ̀ tipátipá.
Ó ń yíwọ́ báyìí.
Ilẹ̀ ó fẹ́ ṣe sọ̀kí eléjò ni.
Sọ̀kí eléjò nù.
Ọ̀yà náà.
Ọ̀yà.
Sẹ́yìn kí sì kú ònú ìyàwó ṣíṣe.
Yes.
Ọ̀yà ìdìmọ́ra ọ̀yà ìdìmọ́ra ìwọ ló ń
Ìyàwó.
Ọ̀yà ìdìmọ́.
Ẹ dìmọ́ kọ yín.
Ẹ á sì gé o.
Lọ́jọ́ kan afẹ́fẹ́ máa fẹ́ fòrò adìyẹ àwádìí gbala o. Àsìkò ọ̀rọ̀ máa tó lọ́jọ́ kan o, afẹ́fẹ́ máa fẹ́ fòrò adìyẹ àwádìí gbala o. Ohun tẹ́ ẹ bò yẹn àwádìí gbala o. Ohun tẹ́ ẹ ṣe ní kọ̀kọ̀ yẹn àwádìí gbala o. Mo fi fẹ́ hàn sí ẹ ó dà mí kí ló dé? Ọlọ́run nìkan ni ò ní bojú ẹni jẹ́. Mo bá finú tọ́ èèyàn, èèyàn èèyàn ló burú jù ayé. Ayé àkàǹkà tán, owó tẹ́ ẹ rí gbòǹgbẹ̀ṣẹ̀ ni ó lè dá nǹkan lẹ̀ o. Owó owó ó ti dá náà ní ká sá fún un.
Owó tẹ́rí gbòǹgbò ẹ̀ṣẹ̀ ni. Àsìkò ọ̀rọ̀ máa tó lọ́jọ́ kan, afẹ́fẹ́ máa fẹ́ fúra adìyẹ àwádé gbàlà o. Àsìkò ọ̀rọ̀ máa tó lọ́jọ́ kan, afẹ́fẹ́ máa fẹ́ fúra adìyẹ